Mi lókè erùpẹ̀, mo fi lé ọ lọ́wọ́. Ẹ̀bìtì ẹnu ò tà sérí, má jẹ́ ṣiṣẹ́, má jẹ́ ṣàṣedànù ṣọ́. Ṣọ́ ìrìn mi. Má jẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́ bí aláìṣe, jẹ́ rere ọjà kó délé ṣọ́.
Kí ló ń ṣẹlẹ̀ náà? Mo try to pe call pé kí lè ká lè ríra lánàá, but you are not available.
Ó yẹ kó ti understand by now. Ó mọ̀ pé gbogbo bulk of everything orí mi ló wà nísìn. Yeah, àbúrò mi ló manage company daddy lẹ́yìn ìgbà tí daddy kú.
I know.
But mo condition tábúrò mi wà nísìn. He can hardly take care of himself. Talk less of pé ó ń take care of company.
Yeah.
So I have to see to daddy's company, one. I have to take care of the home. I have my own life too. And that yesterday was just horrible. Was in a mess. Because one, I had a series of meetings. Kí n tó ṣe tán, was pretty late. Driver mi kẹ̀dẹ̀rẹ̀ kò wà available. Mo ní kó lọ sọ́dọ̀ mechanic, kó lọ dúró ti mọ́tò company tó wà níbẹ̀. So before kóun tiẹ̀ tó ṣe tán, it was late already. Mo ní kó máa lọlé. So I had to drive myself all through gbogbo meetings tí mo ní lánàá. Then driving home was horrible. Traffic was mad.
Sorry.
Ah!
Sorry, me, I don't know.
Mo regret.
You know,
Gbogbo ara ló kàn ń ròyàn ẹni. Ah.
Oh, I was just worried. Like, ah, I've been trying to reach you, I couldn't. You know how. So how are you now? Hope you are fine.
Oh, baby, I'm not fine.
What happened?
Ara ro mí.
Yeah.
I need massage.
It is massage mo ní for me.
Oh. Tó wáyé pé o gbé call mi, ah, màá wá gbé ẹ lẹ́nu ẹ̀, iṣẹ́ wo ni mo ṣe?
Oh, that's so sweet.
Ah.
Thank you.
Ó dàbí pé ó dé ọ̀pọ̀ ṣé kò dùn ẹ́ mọ́.
No, it was even swollen yesterday. But calm down there.
Yeah. Má stress, tó bá ti ní ìdí, pè mí.
Ẹ kú jókòó, sir.
Oh, what's up now? How you doing? Báwo? Ṣe, ṣe. Thank you very much.
Kí ló máa jẹ?
Bí kò mọ̀ ni, ebi ń pa mí. Ṣé àmàlà wà?
Ó wà, sir.
Ewédú?
Ó wà, sir.
Gbẹ̀gìrì ńkọ́? Oh, correct. Ó ti complete. Ẹ jẹ́ kí n rí.
What about protein?
Kí ló wà?
A lẹ́ja àrọ̀, a ní bọ̀kọ̀tọ̀, a ní cocker fish, sir.
Ògúfe náà wà.
Yeah. I think I'll go for cocker fish, then oní bọ̀kọ̀tọ̀.
Bọ̀kọ̀tọ̀ too.
Oh.
Ṣákì, abọ́dì, anything.
Why? So, ó ní bọ̀kọ̀tọ̀.
Yes, sir.
Ṣé cocker fish yẹn? Fún mi ní cocker fish yẹn pẹ̀lú bọ̀kọ̀tọ̀. Pọ̀nmọ́ ńkọ́?
Ó wà, sir.
Tó tóbi dáadáa, àwọn tó máa ń thick yẹn.
Ìwọ.
Bá mi fi sí.
Ma, yín kọ́, ma?
No, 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 me, I'm fine. Ṣé? Okay.
Bùnmi! Bùnmi! Ma. Yes, ma. Kí ló dé? Gbogbo drinks tó wá já, kí ló dé so sí tẹ́ fi sínú fridge?
Èní ni off Títí. Mo á ní tó bá di ìrọ̀lẹ́, màá lọ kó àwọn drink yẹn wá láti store.
Okay, anyways, Bùnmi, jẹ́ n bá ẹ sọ̀rọ̀.
Yes.
Sórí tí bá wọ̀ ẹ́ lọ wọ̀ ẹ́ bọ̀ ẹ́ gbà mí, condition ẹ̀ yìí ó máa ń jẹ́ ìdàbí pé ìkà ló ń bí bó ṣe máa ń lọ tó ń bọ̀ ìgbà míì gan-an tó máa lọ ká síbì kan, gbogbo ẹ̀ mo máa ń rí. You get? And gẹ́gẹ́ bí abiyamọ, mo ní láti fi ṣírò ara mi pé tó bá jẹ́ mi mo wà ní position mi kan, you get báyìí, mi ò fẹ́ kó stress ara mi.
Mà, exercise ni mò ń fi ṣe.
Mo mọ gbogbo yẹn àwa wí ni. Wọ́n sọ pé exercise, kò sí nǹkan tó ṣe exercise, kò sí nǹkan tó exercise ń ṣe, ìyẹn ti ó ti wà stressful jù. Ṣé ló wo 3 months?
Èmi ò dẹ̀ rán ẹ pé kó lọ létí lọ wáṣẹ́ mi tàbí kó lọ ṣẹ́ mi. Tó bá bímọ tọ́mọ ẹ ti pé 41 days, kó lè resume padà, màá gbà ẹ́ àbí amọ̀ lèmi náà. Pẹ̀lẹ́, àsọkalẹ̀ ayọ̀. So tó bá ti yá, kẹ pàṣẹ àwọn kìnìyàn káwọn customer lè rí kó. Okay, yes, okay then.
Máa nà ẹ́ bí. Àgbàgbé ọ̀rọ̀ ọmọ landlord, wọ́n máa ń ná yàn mọ́ òun.
Tó bá jẹ tó tẹ̀lé ilé mi.
Ṣé game ta dẹ̀ play náà? Wá ò dá 2-6 rẹ̀ dà lẹ́ẹ̀mejì. Kí ló ṣe ẹ́ o? Ẹ̀ dá game 6 ọ̀hún lórí yẹn.
Ṣáà rọra
wọ́n máa fọ́ ẹ̀ 6-1.
Àbọ̀ fẹ́ lọ landlord.
Ayé yọ, wọ́n lọ landlord o. Wọ́n fọ́ landlord lẹ́nu mọ́lé o. Èyí bá àwọn wa, àwọn tún rè. Ìfẹ́ kú. Bí kò kú ni mo ṣe máa ṣe.
Òjòrò ló máa ṣe olójó.
Ah, baby. Báwo ni, káàbọ̀? Tó wà pa pátá.
Ó tó jọ́ mẹ́ta, ojú yín máa scarce gan.
Báwo ni? Pátá ọ̀rọ̀ ah.
Ẹ jókòó náà.
Bàbá ẹ gbé síbí. Àbá yín wá jẹ ìyá yẹn. Lọ́wọ́ lọ́wọ́ má lọ dàrú jẹ́ wà pẹ̀lú báyìí.
Ṣé ti lọ dáadáa, ṣe fi ṣọpẹ́ lọ?
Ah, baby. Ó gbọ́ ọgbọ́n tó ẹ̀ ó gbówó oṣù.
Ọ̀gá mi ló fún mi lówó oṣù 3 papọ̀.
Ah, Ọlọ́run ṣe o, ó ṣe o.
Kí ló dé náà?
Kí ni?
Ó dẹ̀ sáré fẹ́ máa mú nìyẹn.
Rírà ni, ó ra wálé ká mú ni. Ọlọ́run tó jẹ́ kọ́gà fún ẹ lówó oṣù 3 kó mọ tó ń ṣe.
Ó dẹ̀ ń sáré ja. Ó béèrè reason tó fi fún mi lówó oṣù 3, o kàn rí drink, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní jà.
Ìyàwó ẹ̀, dájúdájú o máa sọ fún wọn pa ní ìdí owó sọ̀rọ̀ mi yé ẹ. Wọ́n á wò pé káwọn ẹ̀pà lọ ṣe fún ẹ. Kí ni yóò kàn tutù ni? Ah, tutù ló máa ń zẹ̀.
Màá gbọ́ nǹkan tó ń sọ, tó bá tutù ló máa ń sè.
Gbogbo yẹn ń ṣe wàhálà gbogbo owó tó fún ẹ bá mi kó oṣù 3. Ní tó wàrà iná pọ̀ ní oṣù 3. Wọ́n tó rárá wọn bá nǹkan tó fẹ́ ṣe supermarket ni tó dúró fún oṣù 3, ó dẹ̀ wá jẹ́wọ́ lé bá ń kó ìtókù já fi san díẹ̀ lówó lé.
Gbogbo ṣe ń sọ̀rọ̀ kí n kó ètò kù wá kó fi sanwó ilé. O èmi ń kọ́ condition mi, 6 months ni mo wà ń sìn tó yẹ kí n ti lọ register sí hospital, ó wá ní n kówó fún ẹ kó fi sanwó ilé.
Kí ló ṣe é tó sọ̀rọ̀ báyìí bùnmi? O lọ register hospital. Ó dà tó bá lọ fún antenatal yẹn, bẹ̀rẹ̀ fẹ́ máa gbé ni. Ṣé ọ̀rọ̀ tí ń di embarrassment ni? Mo fi lídò kí ìgbọ̀wọ́ ìmọ́lẹ̀ ni. Mo ń jẹ́wọ́ gan fún tún náà nínú ẹ̀ dùn. Kó ó ti máa fún wa pààlà lórí ọ̀rọ̀ owó ilé. Ó wá lọ fẹ́ lọ register antenatal. Ìyẹn important ju ká jẹun lọ ni.
Ṣé o máa gbọ́ òótọ́ ọ̀rọ̀?
Mo fẹ́ gbọ́.
Ọ̀gbẹ́ni, lọ wáṣẹ́, lọ wáṣẹ́, lọ ṣiṣẹ́. Kò ń ṣowó tèmi máa fi lọ sí hospital la máa lọ máa fi sanwó ilé.
Lónà bùnmi, ọ̀rọ̀ yìí o ti ń sọ̀rọ̀ ìdòtọ̀ o ti ń dọ́gbọ́n sọ̀rọ̀ sí mi o. Ṣé èmi kan wọ́ọ̀rì ẹ̀? Èmi ni kí n lọ wáṣẹ́? Ṣé mi ò wáṣẹ́ ni?
Tí mo fi ṣe kí ni? Ó wà.
What's the meaning of this?
Ó wà.
Okay, màá torí pé mo ní ìyàwó sí mo fẹ́ satisfy ìyàwó mi, màá lọ máa ṣe dirty job àbí menial jobs káàkiri ni. I'm an OND holder. OND holder ló jókòó síwájú ẹ̀. Màá wá fi yẹn lẹ̀, màá mi èrè white collar job, mi èrè office job. Ó ní kí ló fi mí pè gan-an? Be very careful. Owó ọwọ́ ẹ̀ bá gbóhùn.
Èmi gan mo ní OND.
Ẹ̀hẹ́.
Lèmi wáṣẹ́ káàkiri. Tí wọ́n kàn fẹ́ lazy kalẹ̀ tó fẹ́ wá kan ṣe.
Kí ló ṣe kí èmi lèmi lazy kalẹ̀. Èmi ni mo lazy. Má jẹ́ kí n, èmi ò, mi ò ráyè o. N tí mo rò mọ́ lára rẹ o. Má tí bá gbá ìtì àgbóhùn girama, ọ̀n bá mi di ẹni.
Nǹkan tó mọ̀ ṣe náà ni.
Àbọ̀dẹ̀ ilé ni. Tí ó bá sí ti àwọn lovely kiss mi, má sáré díẹ̀ kojú ẹ. Ó mọ̀ pé olóyún mọ́, ó máa bá gbogbo ẹ̀dọ́ gbogbo ara àpapọ̀ ni. Àbí tí ẹ fẹ́ yẹ̀ ni. Ó ní kí kíní kan, kí n fi owó ẹ̀ dílẹ̀ kí lọ́ máa ṣiṣẹ́, kí ó ṣe ní lọ́ máa ti bólà.
Ó yọlẹ tó bá fẹ́ gbọ́ kí n sọ fún ẹ. Ó yọlẹ.
Wọ́n ní aláboyún lẹ́sẹ̀ náà, àbí kí ló ṣe àpò ìdẹ́gbẹ́ onígbé kíní, tí ẹ fẹ́ yẹ̀ ni.
Yé!
Mo dẹ̀ mo ní máa kó bọ́ ẹ lórí.
Ó dẹ̀ mọ condition mi.
Ẹ condition wo de wo, mo nà ẹ́kùn ni. Kọ́kọ́ wọlé ọ̀nà, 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 kọ́kọ́ mi náà, wọlé ọ̀nà, wọlé ọ̀nà jọ.
Ṣé ìwà ló ń wù yìí? Ìwà ló ń wù yìí.
Ẹ kúlẹ̀, yá máa ta géèmù lọ, ìbàdí jẹun náà wá kiri.
Má lọ wáṣẹ́, má lọ wáṣẹ́. Owó owó ilé.
Wọlé lọ́jọ́ kúkọ́ mi jọ. Máa sọ̀rọ̀ sọ́kọ́ ta, aláìlápọ̀lẹ́, aláìní tìjú. Báwọn ẹgbẹ́ ṣe bọ́kọ̀ wọn sọ̀rọ̀ nìyẹn. O fẹ́ wọ́ mi ló fẹ́ tà mí lọ́pọ̀. Mélòó ló wà lóye tó jẹ́ graduate? Ìwọ jẹ́ kí ni ọ̀bàdàn kò fẹ́ graduate? Orí ẹ̀ ò pé. Ó ẹni òdà ló bá sọ̀rọ̀ ẹni à. Bá kọ́lẹ̀kùn mi ní kó wọ́ bẹ́ o, ọ̀run lóyún náà. Bá kọ́lẹ̀kùn kúlẹ̀ kó jẹ́ ká máa lọ lọ.
À ń dáṣọ fún ọ, alákọ̀rí rẹ̀ tún ka èèwọ̀. Rọ̀dá lọ wá ṣẹ́ṣe, ṣẹlẹ́gbẹ̀rẹ̀ ń ṣe o. Rọ̀dá alápá má ṣiṣẹ́, òkú ọ̀lẹ. Ọ̀lẹ àfàjò jẹ́ lọ.
Kí ló wọ̀? What's wrong with you? Bọ̀dé, kí ló ṣe?
I'm just thinking about your life.
What about my life? Don't worry.
You know, you're You're precious to me. And then I always feel so lucky to have you as my sister.
Finally, oh, you don't accept. Nice one.
But then mo kàn ń rò ní wípé Bíọ́dún tó rẹwà tó báyìí, tọ́lọ́run tún jogún ìwà fún, tó tún lọ́pọlọ, ṣé wàá dáa ká máa rí miscreant pẹ̀lú ẹ̀?
Huh?
Loud.
What is a loud?
That thing that came to see you, the one that just left.
Thing. I hope you're not referring to Cole.
Oh, Cole, that's the name, right? Báwo lè ṣe máa jẹ́ orúkọ tó fine tó yẹn tí ò dẹ̀ wùwà tó jọ orúkọ yẹn, tó nǹkan fúnra rẹ̀ kò tún jọ orúkọ yẹn?
What's the meaning of all this?
Now, I was in the master bedroom and I was listening to your conversation.
Yeah.
Ó gbọ́ nǹkan tó sọ nígbà tí wọ́n á béèrè lọ́wọ́ ẹ̀ kí ló fẹ́ jẹ.
Yeah. Kí ló sọ tí èèyàn sọ rí? Then kí ni wọn náà gbọ́ tí èèyàn ò gbọ́ rí?
Ó yá, sọ nǹkan tó fẹ́ jẹ.
Yeah, he said he wanted àmàlà gbẹ̀gìrì. He wanted bokoto. Ẹ à ń pọnmọ́. Kí ló?
With croaker.
Oh yes, croaker fish.
How does someone meet croaker with bokoto and pomo? Who does that?
He's eating healthy. Ó balance ẹ̀ nínú.
He's eating unhealthy. See, you see that guy, Biodun. I'm not saying this because it's for your own interest. Bàbá yóò dá fún ẹ. No, for real. That guy is not good enough.
Oh my God! Olabode, you're jealous.
Àti inú fídíò mo.
Just say it. Say you're jealous.
Okay, so ṣé torí bọ̀bọ̀ yẹn ni ò ṣe fún mi látẹ̀ṣán látijọ́?
Uh-oh.
You've not been caring as you used to.
Oh, you see now, you're jealous.
The guy, in fact, àti inú yàrá tí mo ti wo fídíò yẹn, I could perceive his body odor.
No, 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 no body odor. Kò ní body odor. What do you mean body odor? You know I can't stand body odor.
I'm gonna give you an order. You're very cool in the Bible.
But don't be shy to say it. You're just being jealous.
Jealous.
Oh, Shani Femi now. Yeah, you're just being jealous.
Wait, is it because of this thing you've not been giving me?
No, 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 no. He has a name.
Okay, is it because of that thing called Cole?
No, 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 no. Don't refer to him as that thing. I won't take it.
Okay, is it because of Cole?
I said, no, no, no.
Okay.
No, no, stop it. Oh, stop it.
Is it because of Cole?
That one.
You've not been giving me attention.
Oh, baby brother.
No, stop, stop. I'm not finding this funny.
I'm gonna walk up to you like a zombie. You know I care about you. Stop being jealous. Come on.
Some people when you look, you can't date such.
I love him that way.
It's rash.
I don't mind.
It's ugly.
Ain't complaining. Come on, darling. Learn to accept him, okay? He loves me too.
But I don't love him.
Ṣọ́, ṣọ́ ìrìn mi o. Ìrìn àjò mi mo fi lé ọ lọ́wọ́, Èdùmàrè ṣọ́ ìrìn mi. Oh, oh, ṣọ́, ṣọ́ ìrìn mi. Ṣọ́ ìrìn mi. Ìrìn àjò mi lókè erùpẹ̀. Mo fi lé ọ lọ́wọ́.
Wọ́n á rò pé bóyá ẹ máa ní ìdè.
Nǹkan mélòó ni mò ń tà nígbà tí mo fẹ́ gbàyàn síbẹ̀? Bí àkẹ́ lọ ṣọ́ọ̀bù ọ̀kan ẹ̀ wọ́n nídìí èèyàn bẹ̀. Bẹ́ẹ̀ ni.
Má jẹ́ ń ṣàṣedànù ṣọ́, ṣọ́ ìrìn mi. Má jẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́ bí aláìṣe jẹ́ rere ọjà kó délé ṣọ́. Ṣọ́ ìrìn mi. Mo fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́, bá mi tọ́nà mi ṣe, bá mi táyé mi ṣe ṣọ́.
Ṣé kò lè? Ah, rárá mà.
Ẹ ra mọ́.
Ẹ jọ̀ọ́ mà, mò ń wáṣẹ́ ni. Mo á rò pé bóyá ẹ máa ní ìdán ọmọ tó lè bá yín dúró sí ṣọ́ọ̀bù wa.
Kò síṣẹ́ ń bíbá yìí kalẹ̀ fún yín, àti pé àwọn ọmọọṣẹ́ mi gan wọ́n ti pọ̀ ní bíbá yìí. Èmi ní off day wọn lè fi rí wọn pé wọ́n wá. Ẹ jọ̀ọ́, ẹ má bínú mà.
Ẹ bá dẹ̀ sì nídìí èèyàn mà. Ẹ ṣé mà, ẹ ṣé gan. Ó dà ọ̀ mà, ó dà mà.
Wípé àjẹtálákàtà lówó kò ní ká má níṣòro. Àdánwò ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ bẹ́ẹ̀ lórí.
Thank you, sir.
Ẹ jẹ́
Thank you, sir.
Hey, madam, please, how may I help you?
Mo béèrè àwọn madam ni, sir.
You can wait outside.
Àwọn ló ní kí n dúró dà wọ́n ní waiting room tí n bá ti dé ni, sir.
Still, you can still wait outside. Ah, tó bá dé wọ́n á pè ẹ́. Please, stay outside.
No, no, Mr. Femi, má worry. Jókòó. Èmi mo ní ó dúró dè mí. Òun má bínú. Bóun ṣe mọ tiẹ̀ ṣe mọ bó ṣe máa wọ̀ wọ́n sí mi.
Rárá ma.
Báwo ni, kí ló dé, kí ló ṣe ẹ́? Ó bó ṣe pè ní ẹ̀yà mi ti já.
Mo need help yín díẹ̀ ni. Mo fẹ́ kẹ́ assist mi pẹ̀lú owó díẹ̀. Or tẹ bá dẹ̀ bá mi ríṣẹ́ mà.
No, no, no. Iṣẹ́ kẹ̀ pẹ̀lú condition tó wà. Ibo ló fẹ́ gbà ẹ́ sí? Tí ẹ gbéṣẹ́ sẹ́gbẹ̀ẹ́ kan, owó tó sọ. Màá fún ẹ ní nǹkan kan díẹ̀ sí, màá ṣe sí account ẹ̀. But I need láti sọ̀rọ̀ gan.
Yes.
A lè so much mo mọ̀ office ni mo wà.
Bẹ́ẹ̀ni.
So fún mi ní account number.
Account number ọkọ mi ni màá fún yín mà.
Hmm? Kí ló ṣe account wọ?
Ẹ mọ̀ pé ọkọ ló lórí aya ni mà. 003
Okay.
1011040.
Báńkì.
Mo fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́, bá mi tọ́nà mi ṣe, bá mi táyé mi ṣe ṣọ́. Ṣọ́, ṣọ́ ìrìn mi. Oh. There is no river we cannot cross. There is no mountain we cannot climb.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ọlọ́run tó ṣe lè lágbára Ọlọ́run á ṣe mí fún ẹ. Ṣó ti gbọ́?
Àmín sir. Ẹ ṣé sir. Mo dúpẹ́ sir.
Tá bá ní ká wo dúdú ẹ̀fọn, èèyàn ara dé gan. Ẹ Ọlọ́run á pèsè mí fún yín.
Àmín.
Àmín sir.
Ẹ bí sùn, ẹ bí wàlẹ̀ lágbára Ọlọ́run.
Àmín sir. Ẹ ṣé sir.
Ṣé wàá rí position tó wà sí? Ẹ àsìkò yìí kò ń sọ̀rọ̀ gbé o. O ò dẹ̀ ní láti ṣe wàhálà kankan.
Yes.
Ju wípé kó rárá fún rẹ nísinmi, kó máa sùn, kó máa jí, kó dẹ̀ máa jẹun. Fọkàn ara ẹ balẹ̀ o. Because púpọ̀ nǹkan tó ṣẹlẹ̀ yìí gan-an, àìnísinmi ìwọ náà ló fà á. Sáré síbí, sáré sọ̀hún, sáré síbí, sáré sọ̀hún.
Wàhálà ẹ̀ pọ̀, wàhálà ẹ̀ pọ̀, kì í gbọ́ràn.
Ẹ́
Ló sọ fún kò ní gbọ́.
Àjàlá tánú ẹ̀, ìwọ náà kọ́ ni. Ẹ ó fi lọ́kàn balẹ̀. Sáré síbí, sáré sọ̀hún, gbàs gbòs, gbàs gbòs. Ẹ́ ṣé bó ṣe yẹ kọ́kùnrin máa ṣe ìyàwó ẹ̀ nìyẹn? Ọlọ́run gan sọ wípé ohun ẹlẹgẹ́ làwọn obìnrin jẹ́. Bí ẹyin náà ṣe rí, kò yẹ kí ọkùnrin fọwọ́ kan ìyàwó ẹ̀ rárá àti rárá. Ẹ́ but ìwọ, ṣàìpọ́n yìí náà ni. Ẹ́ kó tó sọ̀rọ̀, kó tó ṣe gbòs gbàs. Ìgbà wo ni ó fẹ́ nísinmi? Ìgbà wo ló fẹ́ nísinmi? Look at her. Iṣẹ́ tẹ fi ń jẹun nínú ilé yìí, òun ló ń ṣe. Ó wá lose iṣẹ́ ẹ̀ nìyẹn. Ìmíì tó ń wá lọ ló fi rí ogun accident tó fi di pé oyún jábọ́.
Ṣàṣẹ lórí ọ̀rọ̀ iṣẹ́ yẹn, àjọmọ̀ wa ni, kí mi fẹ́ ṣiṣẹ́ sá. But I can't do all these menial jobs. I can't do all these dirty jobs. I'm an OND graduate, sir. OND holder. So I mean, I have to get a white collar job. She knows. Gbogbo ẹ̀ láti sọ. I'm a graduate, for crying out loud. Máa ṣe, sir, it doesn't work that way. Mi lè ṣe.
Ṣé ń gbọ́, professor?
Agreement wa ni mi ń ṣe professor, mi tí kàwé débẹ̀ yẹn.
O ò kàwé débẹ̀ yẹn.
I'm an OND holder.
Ẹ́ white collar job ni wọ́n ń wá kiri. O ò ṣe wá yellow. O ò ṣe wá yellow kó máa wá káàkiri, kó mú CV ẹ kó sọ pé òun wá yellow collar job. Ṣáwọn òbí ẹ ṣì wà láyé?
Hale and healthy, bouncing.
Ẹ́
Hale and healthy, bouncing.
àánú ẹ ṣe mí. Ìgbẹ̀yìn ló ń yé olóko àdá ẹ̀. Àánú arábìnrin yìí ló ń ṣe mí.
Ẹ má bínú sá, ẹ ṣé gan sá, tí yín náà dá sá. Ẹ ṣé gan, àmọ́ lóore. Ṣé gan ojú òní tí yín sá, a máa rí yín bá lágbára Ọlọ́run. Ẹ ṣé gan sá.
Fàdúrà sílẹ̀. Ìgbà wo lo fẹ́ ṣe iṣẹ́? Ìgbà wo ni iṣẹ́ máa kàn? Ẹ́
Mo ti submit CV sáwọn ibì kọ̀ọ̀kan, so mo expect calls gan lọ́sẹ̀ tó bá ti bá ẹ jẹ́ ṣá àwọn dé sí i. Pẹ̀lẹ́, ṣé wàá jẹun àwọn náà lásìkò? Ah, pẹ̀lẹ́.
How far na? Wọ́n mú dọ́gbọ́n lóde.
Kí ló ṣẹlẹ̀? Ó ló wá ń dúró ṣe ń bọ̀.
Fọ́rọ̀ iṣẹ́ tó bá mi sọ̀rọ̀. Àwọn mi tó bá lè fún mi ní contact address àti phone number yẹn tí máa fi owó yẹn pọ̀ díẹ̀ kí n ti lọ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn.
Mi ti rántí tí mo fi lọ ẹ́ níjẹta ẹ̀.
Ìyẹn ni.
But tó mọ nǹkan tó wá ṣẹlẹ̀ ń sìn pé ìgbà tí mo padà máa fi débẹ̀ lálẹ́ àná, agent yẹn try láti sọ mi pé obìnrin làwọn need. Mo dẹ̀ mọ àbí kí mo fẹ́ ṣe sí ìgbà tí wọ́n ṣe pé mi ni mo níṣẹ́. So obìnrin náà làwọn need òun. Bínú bóyá a máa try láti get it.
No, no, má yẹ ká lọ bẹ̀rẹ̀. Ṣé wọ́n ló ń fojú wò mí ni? Ṣé what a woman can do, a man can do better. Ṣé bó ṣe ń wò mí? Wọ́n ló ń fojú ọkùnrin wò mí. Mo lè gbálẹ̀, mo lè fọṣọ, mo lè fabọ́, mo lè fọlẹ̀, mo lè fọ anything. Kò sọ́ni fọ́ tí mi lè ṣe. So owó kan fún mi ládírẹ́sì, kò fi dá yòókù dá mi.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ọ̀rẹ́, mo lè tàn. Ṣòrí nígbà tí mo lọ síbẹ̀ lálẹ́ àná, agent yẹn try láti máa yé mi pé obìnrin làwọn fẹ́.
Ìtọ́jú ẹbí, kí n bá wọn wọ́ egun ni, kí n bá wọn tó ẹsẹ̀. Tó bá dẹ̀ bí ọmọ anything, má worry.
O lè ṣe iṣẹ́ obìnrin ni wọ́n dẹ̀ ti try láti jẹ́ kó yé mi.
Láàrin mi àti ẹ̀, kò fún mi ládírẹ́sì àti phone number. Dá yòókù dá mi.
Ẹ bọ́ tèmi kọ́ ni mo níṣẹ́. Ṣé mo nǹkan tó ṣẹlẹ̀? Mo fẹ́ sáré débì kan, bóyá tí bá padà dé lálẹ́ àsọ̀rọ̀ nípa ẹ̀. Àmọ́ ayélujára later, mo fẹ́ sáré débì.
Kò lè work o, kò lè work rárá ni. O ò tiẹ̀ ní pity. O ò wò pé mo ṣẹ̀ṣẹ̀ lose oyún ni. Mo tún ń bleed. Ó wá ní kí n wá lọ ṣiṣẹ́. Ah ah, ó ga o.
Má ronú báyẹn. Ẹ ká ló ń gbọ́ ọkùnrin ni mí ní ìbá ṣiṣẹ́ yìí. But wọ́n insist pé obìnrin làwọn fẹ́, òun ló yẹ kí wọ́n á fi lọ ẹ̀. Èmi náà ṣalápá má ṣiṣẹ́. The salary yẹn wà very very juicy. ₦120,000 ló máa san. 120 jẹ́ abọ́nú iṣẹ́, jẹ́ abọ́nú gbòógì nǹkan tó à ń fà sí i.
120K?
Yes.
Dúró náà, irú iṣẹ́ wo lèèyàn lè máa ṣe tó máa máa fún 120K lóṣù?
Domestic work lásán, kò gba stress kankan lọ, kò gba wàhálà, kò gba gìrìgìrì. Domestic work lásán ni. 120K ṣe dá, ó ṣe bẹ́ẹ̀ nu ayé wa. Ó ṣe.
Bóyá tó bá máa di next week màá lọ ṣe.
Eh?
Ara mi á ti balẹ̀ dé.
Next. Mo mi dàrú, wo bí hàn mi. Lẹ́yìn ọ̀la, wọ́n máa gba ìlú mi ni. Ó bọ́ lọ́wọ́ wa nìyẹn. Ẹ́ má jẹ́ ká tún fi dọ́là 120 pọ̀ nǹkan tó lè ṣe inú ayé mi àti ẹ. Gbogbo kíní tó ń pọ́n ní àkísà bí jẹ̀bẹ̀ yóò le tó yìí. Pátápátá ẹ̀ tó bá kùn lè já lọ fi ra páàdì kó fi gbọ́n àbí kó wáṣọ kó fi máìdí á kò lè tó gbogbo ṣe mú yìí. Tí àgbà kíní ká ṣe iṣẹ́ yìí.
Sorry lásán gan kò jáde látẹnu ẹ̀.
Ó dà, sorry.
Kí n lọ ṣiṣẹ́, kí n lọ ṣiṣẹ́, owó yẹn ló ń get to your head.
Wo, sorry. Sorry, àṣà àjọ nídìí owó. Sorry. Wo, another condition wà ń bẹ̀ o. Condition kan wà ń bẹ̀ o. Àkáǹtì mi la máa fi lẹ̀ ń bẹ̀.
Torí kí ni?
Alákọ̀wé ni wọ́n, wọn kì í sanwó fún òṣìṣẹ́ direct. Tí wọ́n máa sanwó, wọ́n máa sanwó fún agent ni. Èmi dẹ̀ ni mo mú iṣẹ́ ilé wa, so èmi l'agent. Àkáǹtì mi náà wọ́n máa sanwó sí, tí màá dẹ̀ máa pay wọ́n láti bẹ̀.
Ẹni tó ń ṣiṣẹ́, òun kọ́ ló máa gbowó s'account. Ẹni tí ò ṣe, òun ló fẹ́ gbà s'account.
Ẹ because èmi náà ṣe iṣẹ́ agency.
Kí ló ṣe?
Ó easy àti wáṣẹ́ wá fún yàn ni. Kò easy as an agent.
Máa rọra, owó tí máa ń get to your head jù. Máa rọra. Kí ló dé?
Òfin tó Well, at this point, òfin tó sọ tó bá mi lára mu, ṣáà agree àti bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́la ni. Ṣiṣẹ́ lọ́la kó jẹ́ ká máa pawọ́ káwọn náà kó níbi ká kó nínú yàrá kó nínú iṣẹ́ jáde.
Ìyẹn máa fẹ́ lè díẹ̀ wá, account ẹ̀, account ẹ̀. Ah.
Kí ló lè mí ẹ̀?
Kó sì lọ́jọ́.
Àjẹ́ ayi ètè yìí àṣẹ eléyìí ìní tó ń bíjì lórí ká lọ́wọ́ kó àbí bí sáré.
Kó sì lọ. Pé mò ń bẹ́ẹ̀ ṣeré. Ṣọ́ ara ẹ̀.
What's your name again, please?
Bùnmi.
Okay, Bùnmi. Mo lérò pé agency ti ṣàlàyé iṣẹ́ ẹ̀ fún ẹ.
Bẹ́ẹ̀ni.
Okay, let me just go over it again, right? Mo ní àbúrò.
Yes.
Right, my junior brother. Okay. Ọlábọ̀dé lorúkọ ẹ̀. He had an accident. So àwọn nǹkan kan tó ń ṣe fúnra ẹ̀ tẹ́lẹ̀ kò lè ṣe. So your first primary assignment in this house is to take care of him.
Yes.
Kó make sure pé ó wà okay. Hmm?
Yes.
Kó jẹun lásìkò, kó mumi lásìkò, kó wẹ̀ lásìkò. Gbogbo nǹkan tó bá fẹ́ ṣe pátá, ó láti máa ṣe lásìkò.
Yes.
And mind you, doctor ẹ̀ sọ wípé kò gbọdọ̀ mu alcohol. So make sure pé kò mu ọtí líle rárá.
Okay.
Alright?
Yes, ma.
Okay.
Ẹ jọ̀ọ́ ma, mo fẹ́ béèrè pé ṣé èmi náà ni màá tún máa wẹ̀ fún wọn?
No, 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 no. Wọ́n kọ́ ló máa wẹ̀ fún. A ti design bathroom in such a way that he can handle that himself.
Okay, ma. Yes.
Okay?
Yes, ma.
And if there's anything tí ò clear sí ẹ, just let me know.
Okay.
Àmọ́ ṣiṣẹ́ ẹ níṣẹ́ o.
Yes.
Mi ò like ìrẹ́gbẹ̀. Okay?
Yes.
You, take her to her room upstairs.
Thank you, ma.
All right, you're welcome.
Ẹ káàárọ̀ sà. Ẹ rọra sà. Mo ń kí yín sà.
Hey, you miserable fellow. From a miserable background, doing a miserable job. Ìgbà tí wọ́n pè ẹ́ jókòó, tí wọ́n sọ ọ̀rọ̀ mi fún ẹ lórí iṣẹ́ tó fẹ́ wá ṣe, ṣé wọ́n tún sọ fún ẹ náà pé tí mi dì ní?
Ẹ má bínú sà, ìgbà tí mo kí yín lálákọ̀ọ́kọ́ tẹ̀ dáhùn, òun ni mo tún ní kí n kí yín lẹ́lẹ́kejì. Mo fẹ́ béèrè pé ṣé ẹ need anything, sir?
No, I don't need anything from you.
What about food, sir?
I just said I don't need anything from you.
Ah, kí máa ń gbé juice wá.
So listen, tó bá máa gbé inú ilé pẹ̀lú ayọ̀ àti àlàáfíà, you're gonna learn to take instruction and follow it strictly. Now, excuse me.
Welcome to the world of Olabode Williams.
Thank you.
Bẹ́ẹ̀mi náà ṣe ń faradà nìyẹn kó tó di pé òde. Gbogbo ìgbà ni ọ̀gá máa ń wà ní sad mood. Wọn ò kí ń rẹ́rìn-ín látìgbà tí ìyàwó àfẹ́sọ́nà wọn títí wọn nígbà tọ́jọ́ jáde.
Ìyá, ó ga o. Ṣé nítorí pé ọ̀gá l'accident ló fi ń kanra ni? Àbí nítorí ìyàwó wọn tó fi wọ́n sílẹ̀?
All of the above ni o. Ṣe báwọn àti ìyàwó àfẹ́sọ́nà wọn lọ́jọ́ jáde tí èdè àìyedè kan ṣẹlẹ̀ láàárín wọn, nìyẹn bá tì wọ́n dànù sẹ́nu ọ̀kadà, ọ̀kadà bá gbá wọn, ọ̀gá bá dẹni tí ò lè rìn mọ́, ó tún wá ṣe bẹ́ẹ̀, ó tún wá fi wọ́n sílẹ̀ lọ.
Ah, ó mà ṣe o. Obìnrin míì má dájú kẹ́ o. Ah, àbí ọ̀gá ò lè ṣe mọ́ ni? Sórí, tí n bá ti rí pé wọ́n dá jókòó, màá lọ bá wọn, màá pẹ̀tù sí wọn nú. Bóyá wọ́n á lè sọ nǹkan tó fà á tí wọ́n fi ń kanra.
Ìyẹn ọ̀gá. Tó bá jẹ́ bẹ́ẹ̀, mo bẹ́ẹ̀ ṣàmì o, ṣùgbọ́n ọ̀gá ò lè dáhùn. Wọn ò lè dáhùn.
Jẹ́ kí n ṣe try. Daddy, ẹ rọra sà. Mo ní kí n nọsẹ̀ síta ni kó má bàa tún rẹ̀ mí sílé mọ́ tara mi.
Kí ló máa ń ṣe èèyàn ọmọdé tí wọ́n nájú díẹ̀ síta? Ṣé àsìkò tó wà yìí, ṣó yẹ kó máa káàkiri inú òrùn? Ẹ́ kódà àsìkò tó wà yìí kan tó kù ẹ̀ kù. Mo sọ fún ẹ last time ní pé kó sinmi, ìsinmi lọ̀rọ̀ ẹ̀ kù. Ó tún wá sọ pé o ní kó nájú síta. Kí ló ń wá kiri? Kí ló bọ́ sọnù? Òun wá nǹkan kiri pẹ̀lú ara tútù. Dẹ́ẹ̀dẹ́ mìíràn o, dẹ́ẹ̀dẹ́ mìíràn o. Ẹlẹ́ẹ̀kejì, ó ti di ọdún kan àtààbọ̀ tọ́kọ ẹ ti fún mi lówó lé last. Ọ̀rọ̀ gòdẹ̀ ló ń dún aláìsí ọ̀tà nígbà títí wa o. Ìyẹn ni mo ní kí n tún fi tó ẹ létí.
Kò fún yín kankan rárá nú owó yẹn. Daddy, ẹ má bínú sà. Èmi náà ló fowó yẹn tọ́jú. Mo ní complication díẹ̀ ni sà. Ẹ má worry, tó bá máa fi di oṣù parí, á fún yín sà.
Kó tó ní complication, ó yẹ kó ti fún mi ní ẹ̀sùn kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́. Ó ti dọdún kan àtààbọ̀. Títí ẹni mò ń rò mọ́ lára o. If not, mo mọ nǹkan tí mo lè ṣe o.
Yes.
Tó ti gbọ́?
Ẹ ṣé.
Pẹ̀lẹ́. God is your strength. Lágbára Ọlọ́run, kí nǹkan tó máa ṣe wàá lóyún mi.
Àmín sà. Àmín sà.
Tó ti gbọ́? Pẹ̀lẹ́. Má ṣe jẹ́jẹ́ kó dẹ̀ máa jẹun.
A máa fún yín o, a máa fún yín lóṣù bá parí.
Okay.
Yes.
It's all right.
So tí ẹ wà.
Rọra máa sọ̀rọ̀ jáde láwọn ilé máa gbóhùn ẹ̀ Musa fún mi, máa sọ̀rọ̀.
So owó ilé yẹn ń sìn, o ò san. O kò gbowó ilé lọ́wọ́ mi ni.
Mi ì fún ìra ọ̀dà. Ọlọ́run má jẹ́ kí nǹkan tá a rò kó báyìí tá a rò jẹ ṣọ̀rọ̀ mi yé. Game kan ló wá, mo wá fowó yẹn sí. Torí game yẹn, ká ló lọ wá bí mo ṣe plan ẹ̀, ká ló lọ wá bí mo ṣe tò. Ah, wèrè ní bákà o. Bàbá wèrè ní bákà, àwọn ló bá game yẹn jẹ́ fún mi. Ká ló wá bẹ́ẹ̀ ni, ká ló wá bí mo ṣe tó ni. Times 20 owó tí mo fi sí la máa rí, and we are millionaires, we are made, we are sticking, as we are established, we have made good money. Ọlá pé bákà ló kò jẹ́ kí kinní yẹn dà bó ṣe dàrú.
So ìgbésí ayé tiwa, òun ló fi ń ta tẹ́tẹ́. O ò dáa, ò ń ṣèyàn gidi rárá.
Tí ẹ fẹ́ yẹ ni, tí ẹ fẹ́ yẹ ni, àti wà violence rẹ̀ ò tí balẹ̀. Mo ní kò yé pariwo sọ̀rọ̀.
Ó tún sọ pé mi ò da ọ̀nà wọ́n sì bá mi sọ̀rọ̀ tí ẹ fẹ́ wọ́ ni.
Bí ipò wà lórí right ẹ̀.
O tún sọ̀rọ̀. Risk tí mo take tó bá work, ṣé èmi àti ẹ̀kọ́ dájọ́ máa jàǹfààní ẹ̀ ni? Tó bá yẹ pé nǹkan tí mo lọ tó bá wọlé báyẹn, wọ́n náà wọ́n máa ṣe tó máa ṣe ìyàwó ọ̀gá mi báyìí ni, àbí kí ló ṣe é? Ṣé o pé life is all about risk? Not taking risk itself is a risk on its own. You have to take risk, and risk gbogbo ẹni risk mo fi fẹ́, risk ló fi gbà fún mi náà. Ilé ayé tá gbé gan risk ni, ta ló mọ̀ tó máa rọ̀la? Don't talk that way jàre.
Mr. Man, why don't you take that risk? Kò fi wá iṣẹ́ lọ. Kò má yọ̀lẹ̀ sínú ilé.
Àbí ṣé mo ní kó o tún ìbá mi má bú ẹ̀ mọ́bẹ̀ yẹn, ó ponú ni. Pèmí lazy man, alápá má ṣiṣẹ́, àbí alápá ke ọ̀rìṣẹ́jòrí sọ̀rọ̀ náà. Sórí gbọ́ mi, tí nǹkan kan bá bọ̀ta lẹ́nu ẹ̀yẹn again, wàá fẹ́ kó sẹ́ńsọ̀ ẹ̀ o. Tó bá sẹ́ńsọ̀ ẹ̀ dáadáa, mo promise ẹ̀, ó má dàbí bó ṣe facelift ni. Màá make sure pé
Nǹkan tó mọ̀ ṣe nìyẹn.
Ṣe fẹ́ yí ẹ̀ṣá mi nìkan tó mọ̀ ṣe nìyẹn. Ẹranko bó ṣe kò tí ẹ̀ pítí pé mo play game kò wá.
Dada, mo béèrè lọ́wọ́ cook bóyá ó ti ṣe oúnjẹ tán, ó ní ẹni kò máa ṣe anything. Ẹ jọ̀ọ́ sá, kí lẹ fẹ́ jẹ kí n lọ prepare fúnra.
Get out.
Sir?
I said get out.
Hey, brother. But hey, darling, why are you doing this to yourself? Kí ló ń ṣẹlẹ̀? She said you're not eating.
Mi ò jẹun. Àmọ́ rò wípé o lè teach me láti jẹun jẹun.
Kí ló mean pé o Kí ló mean pé o jẹun?
eating?
Ṣé bó sọ pé tíì ló mu láàárọ̀?
Bẹ́ẹ̀ni.
So you should be hungry.
Bíọ́dún, why are you pretending?
Yeah? What do you mean pretending?
Why are you pretending to be this good big sister?
Of course you know I am.
No, you're not. You've been gallivanting about with your stupid idiot. Now you call your fiancé that one tí ò níṣẹ́ lọ́wọ́, olóòórùn, onídọ̀tí. Ajá abìnrin òṣìṣẹ́.
Bode, don't forget that I have my own life to live.
At the detriment of my own life? You owe me everything. You owe me all the care in this world. You should take care of me. I'm your responsibility.
Yes.
All you do is go about with that gold digger. Idiot yẹn, ẹranko yẹn, olórí burúkú máa ṣe.
Bode! Why are you so ungrateful? Yes, you are! Kí ni ẹ̀gbọ́n èèyàn ṣe fún èèyàn tí mi ò kí ń ṣe fún ẹ? Dá mi lóhùn. Ṣé mi ò fẹ́ sí condition tó wà ní? Yes! You get off this your miserable life. You have everything to be thankful for. Kí ló ṣe náà? Listen to me and listen real good. Whether you like it or not, máa fẹ́ kọ́. Yeah. I don't need your permission, not your blessing. Stop being miserable and selfish. Yeah. If you like, you eat. If you like, you don't. I care less.
Bíọ́dún. God, I need to walk again. I need to walk. I need to be on my feet again. God! Did I put you in this condition? I care less. No, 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 no. I need to walk again. I need to be on my feet. God, please help me. Help me.
Ẹ má rí bíi pé mo fẹ́ yájú sí yín o. Mo kàn feel pé ẹ má bínú mà. Bẹ́ ṣe bá àbúrò yín sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn. Ah, mo feel pé ọ̀rọ̀ yẹn pọ̀ díẹ̀ mà. Irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn èmi rí bíi pé ó lè jẹ́ kí wọ́n lọ ṣe nǹkan tí ò yẹ kó ṣe mà.
Ọlọ́run ní jẹ́.
Àmín mà.
Lóòótọ́ mo bínú sábúrò mi ni. And I don't think there's anything bad in that. Okay, máa lọ bẹ̀. I will go and apologize.
Yes.
That reminds me, ó sọ pé ó fẹ́ sọ nǹkan tẹ́lẹ̀.
Ah, no, ẹ má worry.
No, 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 please, go ahead. I insist.
Thank you, ma. Mo fẹ́ yá IOU yẹn mà. Mo fẹ́ fi owó yẹn ṣe nǹkan díẹ̀ nà. Yes, ma.
Ẹni mo fẹ́.
Mo fẹ́ kẹ́ fún mi díẹ̀ nù salary mi, bóyá bíi half of my salary.
Okay. I still have your details.
Yes, ma.
Màá send 50K sí ẹ.
Yes, ma.
But mi ò yá ẹ. Mo kàn fún ẹ ni.
Ẹ ṣé gan ma. Thank you so much.
Ẹ ṣé gan.
Wípé àjọ lówó kò ní ká má níṣòro. Ìpè àjẹtálákàtà lówó kò ní ká má níṣòro. Àdánwò ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ bẹ́ẹ̀ lórí.
Mo rí kan náà. Education.
Ẹ jẹ́ àtẹ́wọ́, ẹ jẹ́ àtẹ́wọ́ àdúrà.
Kò ní ẹ kí n fi kàyà rẹ̀.
Owó lọmọ rí kọ.
Ìṣòro tí ó kọjá ẹ̀mí ẹni ká má máa rí.
Eléyìí tó kàn tí ẹ̀ ń ṣe fàájì fún mi látàárọ̀. Popsi pè mí lálẹ́ àná kó jẹ́ olè. Ṣé ń ṣe owó yẹn ló fi ń ṣe fàájì fún mi ṣá?
Kúnlé má lọ bẹ̀ yẹn, má pàtàn burúkú níbọ̀ ń gbọ́ ẹ̀, má ṣàbòsí, má ṣọ̀tẹ̀. Owó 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 máa sanwó owó ilé, ó lè mú tíì, ó yẹ nà. Ṣe ṣe lóyè lóyè ẹsẹ̀ ìgbà kan ṣọ́ọ̀ṣì wa tí máa ń kọrin ẹ̀mí mọ́ máa ń bínú lọ lé ni. Alóhùn mi ti dùn jù, ẹ̀mí àkàn máa lọ bí ìṣúṣù náà.
Ìwọ náà pọ̀ gan, bọ́ Ó máa ń ṣe wípé kòkòrò rìn lórí ẹ̀ ńgbà kan, ẹ̀rọ máa ń bá mi gbá mi bọ̀.
Bàbá.
Ó ti ọ̀dẹ̀ tó máa ń nọ́mà gbà mí náà.
Méjèèjì ni I'm an educated person, OND holder, OND holder, oyè bàbá ẹ ṣé o, bàbá ẹ ṣé o, ṣé ti gbọ́.
Tí small doctor bá ń kọrin báyìí kò
Jẹ́ bẹ́ẹ̀ yà ó lọ Two Face of Bida, Two Face. Ó dà Wizzy baby àbí kí lè pè bọ́ọ̀ kékeré yẹn, ìyá ẹ̀ ti máa ń kọrin.
O lóhùn jàre.
Ó dà mọ́ kọrin Davido lọ.
Tí mi jàre.
Ayé sáyé orin ayé ni.
Sáyé lọ jẹ́ ajáyé wa lọ. Bọ́ọ̀ kó máa kọrin yẹn gbàgbé ẹ̀ ò lóhùn orin.
Ó dà máa kọ́ òde máa rà. Orin máa yà sínú fídíò tó máa jó ní fídíò pẹ̀lú pátá lásán ló ṣe lè.
Èmi kẹ̀
Mo mọ bóyá lọ. Àgbẹ̀rẹ̀ mi lè wà everything gan kọ́ máa Ọlọ́run bá yìí. Ẹ̀mí ẹ̀ gangan. Jẹ́ ká táyé kàn jí dáadé. Wà mọ́ mi jí mọ́ mi. Wà mọ́ mi ilé ṣe. Ìwà èmi mi jẹ́ yẹn náà. Ọlọ́run mi nà. Mi ti ná díẹ̀. Ọmọ àwọn tó jẹ mí lówó kankan lọ pàdé ìyá ìjà bùyẹ́ ẹ̀sọ́. Ebe ó kọ́ fún mi 10 b 10 naira mi. Ó bébé kò bébé orí òjò as my love. Because bẹ́ẹ̀ sí méjì ni. Tí n bá wọn fi 5 b sun ilé, èmi mú 5 b. Lórí 5 b yẹn kàn máa fi ṣáré kan máa fi wọ̀ kan máa fi ẹ yẹ máa fi gígé.
Irọ́ ti ba yí ẹ jẹ́.
Èwo ni wa?
Owó tí ọ̀gá mi send ìyẹn ló mú inú ẹ̀ tó fi ń ṣe fàájì. Àbí?
Ah ah, òótọ́ ni, òótọ́ ni. Ẹ̀ tó mọ̀ pé gbogbo kí yẹn, ah, gbogbo ẹ̀kọ́ jà pọ̀, kò yẹ gbogbo ẹ̀kọ́ wọnú ara wọn tó kò yẹra wọn. Kò yẹ kó ní pé 50 bay ni tí wọ́n mi yẹ. So máa mú 30 bay mi ti sínú game. Àti pé tó bá gbé game yẹn lọ zẹ̀, gbókò lọ zẹ̀, ó yẹ. Àmọ́ máa wé tìlú àwòsù, máa bó káàdì o, máa ṣí ṣọ́ọ̀bù fún ẹ. Ọlọ́run máa mọ́tò fún ẹ, a máa ra ìlànà máa bẹ̀rẹ̀ foundation jọ yẹn. Máa tọ́jú ẹ̀ gan o.
Ọ̀gbẹ́ni bá ń kówó tó kù.
Guy, guy, stop. Ọkọ ẹ̀ ló bá sọ̀rọ̀. Look here.
Bá ń kówó tó kù jọ rò pé mò ń bá ìṣeré ni.
Look, I'm still in charge. Kí ló ṣe? Ah, má wo iṣu, mú mi.
Má rò pé mò ń bá ìṣeré.
Mú mi, ò ń tọ́ iṣu. Mú mi, màá wá. Ah, àwọn ọjà ọkọ̀ gé balance.
Kó sì dànù
Má mì mí, má mì mí dájà lọ́mọ, má mì mí.
Kó sì dànù kó jókòó.
Wèrè ní ẹ. Wèrè ní ẹ. Àbúrò máa pa.
Má pààyàn sílé wa náà, kí ló ṣe?
Ó yẹ yìí. Àwọn ẹni ẹgbẹ́ kù níjà.
Sílé wa máa ń kọ́ ọlọ́pàá wá gbé wa bá ní
Máa pa yẹn. Lọ́pọ̀ àwọn ẹbí ẹ̀ or family wọ́n á fi jẹ́ tó come and family ẹ̀ àbókù ẹ̀. Mo lọ́wọ́ ìyá tó bá bí wọn, màá má kà máa lè máa gà àbókù ni ẹ. Àbẹ́yẹ
Tó bá pa á sùn, ṣé ìwọ fẹ́ lọ
Oye kú mi ní.
Kí ló ṣe? Kí ló ṣe?
Kí ló wá ṣe tó ṣubú bẹ́ẹ̀ yẹn? Oh, you got me scared. Ṣé o jẹun kó tó kúrò lé ni?
Kìíní sá. Àwọn
What's Aluki?
Àwọn amúrọ̀bà lọ gbá mi lẹ́sẹ̀ lẹ́gbẹ̀ẹ́, wọ́n tún forí mi gbá gbálẹ̀.
Oh, so pé wọ́n as in like they kicked you. Òun ni Aluki.
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni.
But kí ló ṣe tí wọ́n fi nà ẹ́ bẹ́ẹ̀ yẹn?
Ìgbà tí mo fẹ́ lọ gba owó tàǹtí fún mi ni wọ́n attack mi lọ́nà mi tó gbowó yẹn lọ́wọ́ mi.
Ilẹ̀ dẹ̀ ti ṣú ńgbà yẹn, right? Ah, ah. Ìgbà tí wọ́n gan rí pé ilẹ̀ ti ṣú tó dẹ̀ gbowó. Why tí o order taxi online?
Mi ì fẹ́ yọnu owó yẹn ni sà.
Ah, kí ló wá ṣe wá important yẹn lára owó yẹn tí o fẹ́ yọ ọ́nú ẹ̀?
Mo fẹ́ fowó yẹn sanwó ilé ni sà.
Oh, o fẹ́ sanwó ilé.
Bẹ́ẹ̀ni sà.
Wow. Okay, you know what will happen?
Yes, sir.
Ṣé mo pé BQ méjì ló wà lẹ́yìn ibi?
Bẹ́ẹ̀ni sà.
Gate man ló ń lò kan. Tó bá mind, ṣo lè move sí kejì?
Bẹ́ẹ̀ni.
Okay, good for you. And àwọn púpọ̀ ẹ̀pẹ́ tó ń gbà kiri tó ń gba IOU, ló gan ní salary tó tún gba IOU. You don't need to take that. Okay, I think just send your account number to me. I'll send 500K to you.
Ah, 500K.
Ó kéré.
Ah, ó pọ̀ ní sà, ó yà mí lẹ́nu ní sà.
Ó pọ̀.
Bẹ́ẹ̀ni sà.
Oh.
Ẹ ṣé gan sà.
Okay, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ṣó ní ẹ̀yìn dùn ẹ̀kan? Jẹ́ mi. Ah, sorry.
Ó dùn sà.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Okay, you know what will happen? Má ṣe anything lẹ́yìn. I'm not even hungry. Just get me cookies and juice.
Okay.
Má ṣe anything lógo. Sleep. Kò wẹ̀ mí gbóná. Ṣé o ti gbọ́?
Thanks.
Pẹ̀lẹ́.
Thank you, sir. Mo appreciate, sir.
Ṣọ́ ìrìn mi o. Ìrìn àjò mi lókè erùpẹ̀, mo fi lé ọ lọ́wọ́ ṣọ́. Ṣọ́ ìrìn mi o. Ẹ̀bì tí ẹnu ò tà sérí, má jẹ́ ṣiṣẹ́, má jẹ́ ṣàṣedànù ṣọ́ ìrìn mi.
Káyọ̀dé, ìwọ ni mò ń kí.
Come back here.
Má jẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́ bí aláìṣe jẹ́ rere ọjà kódélé ṣọ́.
Ibo ló ti ń bọ̀?
Ibi iṣẹ́, of course.
Ibi iṣẹ́, of course. Ibi iṣẹ́, of course ni wọ́n ti ń bọ̀.
Ibi iṣẹ́ mo ti ń bọ̀.
Kú iṣẹ́ o. Ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́. Ọ̀gá ẹ̀ fún ẹ ní ₦500,000 dash. Ló lè rọ́ọ̀bù ẹ kúkúrọ́ parọ́. And after then, for a whole weekend, ó wálé. Owó tó gbà ẹ lọ ṣiṣẹ́. Èmi ń pè wọ́n wèrè yóò gbé kọ́ mi. Wàá sọ pé wàá pè mí padà. Ó rí pé olórí láyà gan. Èmi amúfọ̀ máa pè ìyàwó lémi, wàá ní wàá pè mí padà. Kí ló ń ṣe tó máa pè mí padà? 500,000 ọjọ́ sí owó tó dà ṣé bóyá gbé kúrò lérè. Tá a bá máa wí wà ní kò lẹ́sẹ̀, ó ti kán lẹ́yìn. Tó bá kán lẹ́yìn ṣò kán ti bí ni. Òkè kó tún wá kán ti bí àbí kó kún ti bí. Gbogbo ètò ń forí gbó tó ń fẹnu gbó tó ń fẹnu fà. Ní ohun tí mò ń lo straw fún wèrè kan náà gbé páìpù tí. Ṣé bóyá gbé kúrò lérè?
Kí ni?
Ṣé bóyá kúrò wá ń bí?
Má yaṣọ mi o.
Ìyẹn fẹ́ yẹ, mò ń pè ọ́ ní wọ́n máa yaṣọ àbúrò lè rí mi. Aṣọ òun dà, àbúrò burúkú.
Yẹ́ ẹ gbà mí o.
Kọ́kọ́ fi má olórí burúkú kọ́ yà bọ̀ bọ́ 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 sọ̀rọ̀ bọ́.
But the funny thing then was, dad mi tí mi àti Bíọ́dún tá a bá ti ń pariwo, tá a lérú, tá a ṣe everything, wọ́n kàn ní pé just come. Ẹ Bíọ́dún, ìwọ àti Bọ̀dé, ẹ lọ sí ọ̀dọ̀ àǹtí mi, big mummy, ẹ lọ sọ fún wa pé mo ní ìdàrúdà. So we now go there, a kàn nípa àǹtí, àwọn pé, "Aunty, we are going home." A ní no,
The àròdàn is not ready. I'm like, "Well, which àròdàn are you talking?" So, but eventually we will get home. We won't take anything home. Mo ti parí sọ́lọ́sì kí tó wá mọ̀ pé àròdàn yẹn láti kan fẹ́ ká excuse wọn kúrò lẹ́. Ṣé wọ́n mọ̀ mí ní àròdàn?
Ah, mo mọ̀.
Ah, ah, báwo ló ṣe mọ̀?
Ìkòròdú ni mo dàgbà sí.
Oh, that far. Oh my God. And it's a lovely place anyway. I'm there.
Ẹ káàbọ̀ ma.
So, what do you guys call this? Ṣé massage ni àbí romance?
I would call it mutual conversation.
Oh, really?
Yes.
Sorry, before you go, help me leave this.
Okay.
Thank you.
Ṣé kò tí tó ní o tí gbèsè? Ó ti tó.
Better. Better help me.
Sorry.
What was that expression?
Nothing. Oh my God. But you're so happy today. And you know what? Because you're happy, I'm also happy too.
Really?
Oh, yes, really.
Because mo rí èèyàn tó care for me genuinely for the first time.
Oh.
After a very long time.
Oh. Anyway, observation, Bode.
Okay.
I was going through the company's account. Mo dẹ̀ rí pé o ti send owó lẹ́ẹ̀mejì sí that girl.
Bùnmi, lovely name.
Whatever. That's two payments after our salary. And suddenly, almost BQ. And I was not even informed. Why is that?
I think I'll make something clear to you.
Oh, please do.
My father's money and my father's house. So, mi ò need láti take permission from you láti ná owó popsi mi. Mi ò ní láti gbà yín lọ́wọ́ ẹ̀ kíyàn tó gbé inú ilé. We have more than eight rooms here. So tí nǹkan bá decide láti wá máa gbé ọkàn bẹ̀, mi rò pé burú jù.
Buddy, I will not dispute the fact that it's your father's house and your father's money. Yes, I'm the one running the company. Èmi ni mò ń ṣe gbogbo iṣẹ́ yẹn. And you know I'm very prudent. I'm not wasteful. You can't just sit in the house kó dẹ̀ máa control owó láti inú ilé. That's not done.
Sit in the house like the vegetable that I am.
I didn't say that.
You wanted to say that. I'm a vegetable. I'm useless. I'm worthless.
Nobody.
Right?
Mm-mm. Nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn.
Kí ló fẹ́ sọ?
Tó bá máa náwó, jẹ́ kí n mọ̀ sí.
There's something you're forgetting.
What is that?
Let me make this clear to you. This is Africa. According to our culture, our belief, our worldview, a man is in charge. My name is Olabode Williams, the only son of Olakunle Williams. I'm in charge. So tó bá fẹ́ náwó gan, tó fẹ́ ṣe anything, tó bá fẹ́ ní ọkọ gan tí kò ń sọ ọmọ olórí burúkú, you have to take permission from me. You need my blessing.
You make me laugh. I said I want to laugh out loud. Bode, stop daydreaming. And stop this stupid belief that yes, it's a man's word because you're the boy of the house, so you call the shot. The last time I checked, ẹ̀gbọ́n ẹ̀ ni mo jẹ́. Àwọn lè sọ pé ibi tó bá jórí wọn ò gbọ́dọ̀ fi bẹ̀ tẹ́lẹ̀ láíláí. And besides, I'm the one doing the work. So you can't just sit here and start spending money the way you like.
Sit here vegetable.
Yes, stop Money.
Let me talk.
Oh, really? You don't yell at me when I'm talking, little brother.
600 what? Call me little brother.
Oh, yes.
And then you say I sit here like a vegetable.
Oh, yes.
You think I'm worthless?
No, I didn't. No, no.
I'm useless.
No, I didn't say that.
You keep reminding me of my predicament.
No, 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 don't put words into my mouth.
I think I'm done talking to you.
Bode, Bode, that's not what I'm saying now. Can't you just be reasonable? Ah! Mi tún lè sọ̀rọ̀, but I can't make no complaint. Ah!
O need láti bá mi tì. I hate people helping me to do stuff like this.
Okay, sir.
Nǹkan tí mo kàn ní ìdẹ́kun ni wípé kó wá help me. I want to sit on the chair today. Okay. O lè dún mi. Wait, hold on.
Okay.
Yes. Okay. Just help me. Kọ́kọ́ gbé ẹsẹ̀ mi sílẹ̀. Okay. Let me just.
Sorry.
Wait, wait, wait. Jẹ́ kí kinní. Lọ sí Tí ẹ̀hẹ̀ tí kinní sí ibà.
Ṣé kí n máa bọ̀ wá padà? Yes, yes.
Tí. This is frustrating. This is this woman. I just want to. Ah!
Sorry.
Ah! Yeah! Yeah!
Sorry, sir. Sorry.
Ẹsẹ̀ mi, ẹsẹ̀ mi, ẹsẹ̀ mi.
Ẹ ń fi pain síbẹ̀. Sorry.
Wait. Fọwọ́ kẹ̀kẹ́. Mo lè feel ẹsẹ̀ mi.
Irọ́ ni o.
Mo lè feel ẹ̀.
Irọ́ ni o.
Mo lè feel ẹsẹ̀ mi. Mo lè feel ẹ̀.
Ẹni àǹtí wò lẹ́kọ̀ọ́ sí ẹ fi ilẹ̀ báyìí.
Mo feel ẹ̀, mo feel ẹ̀, mo feel ẹ̀. Ah, ah, mo feel ẹ̀. Wọ́n bá mi tóbi ọdún.
Àǹtí ò dẹ̀ wá sí ilé báyìí.
Okay, Gbé mi sókè.
Ẹ jẹ́ kí pé.
Ah, ah, ah. Wait, thank you, thank you. Thank you. What? Come, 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 I'm happy. Come, come now. Okay, bye. You've been good to me. Bóyá ẹsẹ̀ ló dánú lé. Come, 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 come. Okay, we may not kiss, just lie. Come, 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 come. Relax. Ah, ah, ah. Thank you. Ah, ìwọ lọ ó ṣe.
Ó tó ọ̀gbẹ́ni, ó tó jàre. Á sọfẹ́ náà kéjì ní lẹ́nu wípé kò bàbá mi wọ́n mú mọ́tò ló ṣe dùn dùn. Á kí ni ìṣòro ẹ̀? What's your problem?
Ọwọ́ àbínú sá, mo rò pé kí n kàn fún ní wọ́n mọ̀ pé.
Ó fẹ́ wọ́n ọmọ ẹ̀ ló ń dùn wọ́n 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 nínú pálọ̀ bẹ́ẹ̀ ni mo ti ń gbọ́. Ẹyọ kan tó kù mí kù ní. Ṣé o tún fẹ́ kí n máa wá owó mọ́tò mi káàkiri pẹ̀lú bó ṣe máa ń pẹ́ kán tó sanwó pension? Kó kàn wọ́n mú mọ́tò wọ́n wọ́n tí bá ní o lọ sọ́ṣogbo ńkọ́.
Mo lè bàjẹ́ sá, mo kàn ní pé kí n kàn wọ́n mọ̀ ẹ́ ni.
Gbé kí lèmi lọ́wọ́ gbogbo onírànú.
Daddy, ẹ jọ̀ọ́, mo fẹ́ rí yín fún.
Má rí mi, don't daddy mi o, kọ́bọ̀ tó yọ mi ò ní. Kọ́bọ̀ ṣì ń gbá.
Ó ń ṣe ọ̀rọ̀ owó, mo fẹ́ rí yín fún daddy.
Ọ̀dà tí o bá ti ń sọ̀rọ̀ owó.
Káyọ̀dé ló pè mí ní alẹ́ ìjẹta. So ó ń try láti sọ fún mi pé kí n jọ kí n bá òun bá yín sọ̀rọ̀ pé kẹ́ fún òun bí ọ̀sẹ̀ 2 kó òun tún wá owó yẹn láti wá san.
Yes, mo gbọ́.
Ó ní mo ní kí n sọ fún yín.
Ẹ kí ni wọ́n wá sọ fún gbà tó sọ bẹ́ẹ̀?
Mo sọ fún pé màá ṣáà máa try láti bá yín sọ̀rọ̀.
Ó rí i pé ọpọlọ ẹ yìí ó ti sẹ̀. Ó sẹ̀, ó máa tó jóná pàápàá. Ìwọ núra nì. Ẹ́ owó school àwọn àbúrò ẹ, èèlò ló yá mi bẹ̀? Ṣé mo ti sanwó school wọn tán tó tún wá ń gbé bùkátà bọ̀ láti ta? Núra nì. Wọ́n yá wọn lówó wàám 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 lẹ́nu gbogbo àwọn ọmọ mọ́tò tó dìgbà téjì ń bá nọ́ọ̀tì òpònú. Ah ah. Ọ̀dà ọ̀rọ̀ ẹ ti yé mi.
Ma, ẹ pè mí.
Ṣé nǹkan tí mo fẹ́ sọ yẹn? Mo mọ̀ máa sọ lójú àbúrò mi because I don't want to make him unhappy. Wo bí? Mo ní gbogbo idán tó ń try àti pull o. Mo ní bó ṣe ń ṣòṣì pẹ̀lú àbúrò mi. And simply because kò fẹ́ gbà mí. You're a gold digger, that's who you are. Mo ní bó ṣe ń ṣe, bó ṣe ń súnmọ́, bó ṣe ń ṣe. Ṣé nǹkan tí mo gbà ẹ́ fún nìyẹn? Is that your primary assignment in this house? Dá mi lóhùn. Ṣé o lè sọ̀rọ̀ ni? What's wrong with this one? Is that your primary assignment in this house?
Kò sí nǹkan kan láàárín mi àti Ọlábọ̀dé mọ́.
Eh? Kí ló sọ? Kí ló pè ní? Oh, so you now call him by his name. O ti ń larúkọ má búrò mi lórí. Torí òṣì tó ń ṣe pẹ̀lú ẹ̀, right? Irọ́ ló pa. Now, look at it. This minute, as in right now as we speak, wàá lọ sí òkè, wàá lọ pack ẹrù ẹ, and you get the hell out of my house. And for your own interest, ó better kó block number Gbóǹkì lórí fóònù ẹ. If I see any traces of communication between the two of you, you land yourself in trouble. Get out. Yes. It's blocked. What? Why? Ṣé aṣọ tó ń wọ̀ tẹ́lẹ̀ nílẹ̀ nílẹ̀? You want to go naked? I can pull you down. See, má jẹ́ kí n lose time. Just go and get your few, few things and lórí burúkú tó bá ń wáṣẹ́ náà máa gbọ́. Oríṣẹ́ tó ń tún ṣara lẹ̀ aṣẹ́wó òṣì. Hey!
Hello, kí ló ṣẹlẹ̀? Ọ̀rẹ́ Bíọ́dún. Good, good. Okay, bá mi sọ fún Bùnmi kó wá help me. Mi ò wá. Ah, Bùnmi jáde kẹ̀. Bó ló lọ? Oh, okay. Ọmọ kan, sọ fún kó máa bọ̀ ní yàrá mi. Mo ní kó sọ fún kó máa bọ̀ ní yàrá mi. Ẹ wá gbọ́rọ̀ lẹ́nu mi lẹ́nu lọ́ọ́ ṣe yà bùnmi. Yeah, come in.
Hey, Bọ́dé, how you dey now? Báwo lára ẹ? Yeah, mo miss call ẹ lánàá throughout. Mo sọ pé first thing this morning, màá wá bíbá ẹ, mo fi pè é. Ṣé kò sí ṣá? Hope there's no problem.
If there was, would I have called you? Are you even in any position to be of help to me? Because you're poor. As in, genuinely poor. Anyway, that aside, only reason tí mo ṣe pè ẹ́, I'm going to tell you a short story, and I would like you to listen and listen good. Sórí bàbá tó bí mi lọ́mọ, Adékúnlé Williams, ó yá má jìyà lọ́fà, ó ra ilé ayé gbé, ó gbé ilé ayé ṣe ohun tí gbogbo àwọn ẹgbẹ́ gbé ilé ayé ṣe. Kò wá fi mọ níbẹ̀, ó jẹ́ káwọ ọmọ náà ká tún jogún nínú ọ̀rọ̀ yẹn. Ṣùwárí mi tó ń wò yìí, mo mọ̀yàn gan. Kò ń ṣe tìgbéraga o, mo mọ̀yàn dáadáa. Gbogbo level, the class structure tó wà nílé ayé ni mo mọ̀yàn sí. Kò sírú ẹ̀dá tí mi ò bá pàdé rí. Yálà kó jẹ́ wípé wọ́n fẹ́ gbà lọ́wọ́ mi àbí mi fẹ́ gbà lọ́wọ́ tiwọn. Mo mọlè, mo mẹlẹ́wọ̀n, mo mọ ọmọ ọ̀ta, mo mọ ọmọ gásà tó wọ́n fẹ́ gbà lọ́wọ́ mi. Ṣé wàá rí a little above middle class Mo mọ̀yàn jáàrẹ̀rẹ̀. Ṣùgbọ́n rí upper class, mo tún mọ̀yàn bẹ́ẹ̀ torí mò ń gbà lọ́wọ́ tiwọn. Tó wá túmọ̀ sí wípé low class yẹn ni wọ́n wà. Ṣùgbọ́n level tí wọ́n wà yẹn, ìyá lè tún jẹ́ ń bẹ̀. That aside. You see that my sister, Bíọ́dún, òun wà bíi 10 years old, èmi bíi 8. Màmá wa ti kú. Bàbá wa nìkan ló kù fún wa. And since then, we have always been together. Popsi mi tún wá encourage pé ká wà ní ìrẹ́pọ̀, ká má fira wa sílẹ̀. A dẹ̀ fira wa sílẹ̀. But you know what? You are a threat to that relationship. O kàn dé, Ọlọ́run ló mọ nǹkan tó tọ́lá, Ọlọ́run ló mọ irú oògùn tó ṣe sára. O kàn believe pé o máa dé and you will take my sister's attention away from me ní time tí mo need it the most. So I'm gonna give you an order. Sórí ọfà tí bàbá mi ya má jìyà àti tèmi gan ya má jìyà, mo ti wá gba méjèèjì, mo ti fògbójú gbà, ìyà ò dẹ̀ tún jẹ mí torí ọfà yẹn èmi ni mo mọ̀ ọ́ lò. Let me tell you something, Mr. Richard. I am not a machete. I'm a sword. Tí wájú tẹ̀yìn ni mo fi gbóná join. Ó fọwọ́ kàn mí lọ́tún, máa bẹ̀ ẹ́. Tó bá fọwọ́ kàn mí lósì, máa bẹ̀ ẹ́. Order ni mo fẹ́ fún ẹ. Elébi aláìrówó rí òfẹ́júmọ́lé onílé gba owó tó wà lọ́wọ́ wọn. Mo fẹ́ fún ẹ ní warning ni, and it's an order. Má débi mọ́. Secondly, má bá Bíọ́dún sọ̀rọ̀ mọ́. Tí mo bá tún gbọ́ pò pé lórí aago àbí tó bá sọ̀rọ̀, ẹ̀mí á bọ́ sí i. Ibẹ̀ làwọn tí mo sọ pé wà ní low life bíi tiẹ̀ yẹn ti wúlò fẹ́mi. Tó bá ṣe nǹkan tí mo fẹ́ yìí, you are safe. Àwọn òbí ẹ̀ ò ní sunkún ẹ̀. But tó bá kọ̀, otherwise.
Otherwise what? Bọ́dé. Ṣé mo kí mò ń wú ẹ látijọ́ ìbò ṣe ń behave? Ó ní kí bó ṣe ń sọ̀rọ̀, ó kàn ń sọ, òun sọ, òun sọ. Ṣé kò ń ṣe wọ iná ni? Ó mọ èèyàn tó ń bá sọ̀rọ̀ ṣá. Nítorí ìfẹ́ tí mo ní sí sister ẹ̀ ló ń jẹ́ kí n máa calm down. Èmi ló ń sọ fún pé mo lo ẹ mo poor ẹ, wọ́n ń gbé ní mainland, wọ́n ń gbé island. Bọ́dé ò mọ̀ mí o. Bọ́dé ò mọ̀ mí o. Bọ́dé, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ kó máa gbọ́ bí mo ṣe ń sọ fún ẹ yìí. Má push me to the wall. Tó bá push me, tí bá bounce back pẹ̀lú ẹ sórí bí mo ṣe rí nígboro, tó bá mọ̀ mí, ò ní try mi o, Bọ̀dé. Ṣùgbọ́n ìfẹ́ ń gbà mí, ó máa ń jẹ́ kí alágbára kó máa ṣe bí ọ̀lẹ. Bọ̀dé, àwọn tó tó ọkùnrin tí wọ́n nífọ̀n, tí wọ́n dúró tán, wọn ò lè bá mi sọ̀rọ̀ bó ṣe báyìí ká tó wá sọ pé.
Èmi tí mo jẹ́ arọ.
Whatever, whatever.
Ah, lọ sọ fáwọn òbí ẹ, lọ ké gbàjarè sí wọn, kán bẹ̀rẹ̀ sí máa gbẹ́ kòtò sórí etí ọba ńlé, etí ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀ o. I may not be able to walk around, but with this my phone, you are a goner.
Bọ́dé, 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 ẹ̀ẹ̀mẹ́ta ni mo pè ẹ́. Tó o bá lọ fi ọwọ́ ọmọ ẹ síbi tí ọwọ́ ń gbé, Bọ́dé, ó máa rí pípọ́njú mi, máa dẹ̀ jẹ́ kó yẹ wípé ọkùnrin ju ọkùnrin lọ.
Get out of my room.
Bọ́dé, máa lọ.
Get out.
Máa lọ. Sórí orí ẹ̀ tí ò pé yẹn, ó dẹ̀ sì máa pé reason tọ́lọ́run fi ṣe ẹ bó ṣe rí nìyẹn.
Lọ sábúlé Ẹ̀gbá tó ń gbé jàre, inú ẹ̀ ti dùn bá tó ti fẹ́ àǹtí mi, òun náà wá sí island. Ọ̀dẹ̀, ó sọ̀rọ̀ lọ́ọ̀kan gẹnu ẹ̀ tún rùn sí mi. Ah, from abúlé Ẹ̀gbá wá sí island, ó tún wá ṣakọ. Àwọn aṣọ 15K tẹ́ ẹ̀ rán kiri. Ọ̀dẹ̀. Ah, no. Ah, Bíọ́dún.
Hey, little
Brother.
What?
Oh, baby. Yeah. Yes, that's my baby. Yeah, I knew it.
What are you doing here?
Oh, ọkọ mi. Ọkọ mi,
Kí ló pè mí sí?
Isn't that romantic?
Kí ló pè mí sí? Ọkọ ẹ̀ kò ní dá fẹ́ fọ́rọ̀ tó sọ yìí.
Uh-uh, come on. Uh-uh. Ewé lè pè now.
Bíọ́dún, she abandoned me.
No, she's no. no, No, she's not.
This thing.
Oh. Kò abandon her. She says it's my bad because mo gbàgbé àti sọ fún ẹ ni she's been coming to the office like every day, tó wá ń sọ pé kí n bẹ̀ ẹ́, pé kí n tẹ̀ mú òun wálé, pé òun fẹ́ wá tọ́jú ẹ, but torí pé that stupid girl yẹn.
After After someone or you must have told her pé mo ti ń rìn díẹ̀ díẹ̀.
Mo kàn ní kó ń ṣì dúró ná. Oh,
No, she didn't say anything. She didn't say No, ìgbà ìmọ̀ nìyẹn, darling, please.
Yeah, but someone told you. Ló ṣe wá. Ó sá lọ. You abandoned me when I needed you the most.
No,
Hey, but she's here to take care of you now.
I'm sorry. I'm sorry.
Really?
I'm so sorry.
Get out. Go.
Oh, no.
Sweetheart, please, I'm sorry. No,
Go, go, jáde.
Calm down now, Delora now. Ah.
I'm listening.
Can't you even listen to me?
I'm listening. I'm listening.
And she said she's sorry now.
Sorry?
Eh.
Sorry?
Ah.
For making me go through emotional trauma? Sorry? For making me feel less a man?
I'm sorry.
Sorry?
I'm
All she said then was that ó ní pé condition tó wà ń gbà yẹn, tó ń bá rí ẹ lójoojúmọ́ is gonna make her so unhappy that she can't stand it because ó mọ̀ pé you gone, you wouldn't like it.
Because she felt I wouldn't be able to do my manly function.
No.
She's not, please.
Ah! Get out!
Okay, wait, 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 wait.
Auntie, please.
Oh, yeah, All right, darling.
Tell her to go.
You go home, I'll call you, okay? I'll say my question, ṣùgbọ́n relax, fọkàn balẹ̀, ṣùgbọ́n.
Get out!
Stop yelling. Kí ló ń ṣe ẹ́? I don't like it.
Bíọ́dún, mi ò Èmi kò like it.
I don't like it. Ṣé gbogbo akitiyan òun fẹ́ ju kó já sórí òfò ni? Ah, ṣọmọ kọ́ lélẹ́yìí, ó lóun sorry. Ah, Ọlọ́run gan à ń ṣe Ọlọ́run, à ń tọrọ àforíjì, Ọlọ́run dárí jẹyàn. Ah, kí ló ń ṣẹlẹ̀ gan náà?
Bíọ́dún, can you just listen to yourself?
Yes, now what have I said now?
Bíọ́dún, she abandoned me.
No, she explained to me. It wasn't like that. It wasn't like that.
Are you being unreasonable here? I need you to reason with me. Ọmọ yóò ṣọmọ dáadáa now.
Ọmọ dáadáa wá dà.
Well, mom have said.
Ọmọ dáadáa wá dà.
I'm asking you.
The gold digger?
I'm asking you a question.
Kí lọmọ èyí lára ẹ̀ sọ fún mi? You on the wheelchair. Huh? Ṣé love yẹn? Love wèrè wo nìyẹn? O má tanra ẹ̀, o má gọra ẹ̀. Torí owó ni o.
Ó kàn jọmọ́ mi wá ní òun wà o.
Mo ní pé máa lọ because lọ sún mi dáná so táwa lọ.
Oyin bóyá tẹ́mi ẹ̀ pọ̀.
Ṣé kò yẹ ṣe
Orí ẹ̀jẹ̀ ń gbé yìí.
Gbà tí ì ṣe sìn.
Ọmọ ẹ̀ lásán ẹ̀mí sí mo gbé mi rìn gbé mi travail.
Ẹ kí ni mò ń rí? Ṣé mò ń ríran ṣá? Ṣé mi ṣá? Kí ni gbogbo òṣì?
Orí ọ̀pẹ ó kọ́lẹ̀ wọ̀. Orí romance ní kí ló ṣe? Ṣé wàá máa ń romance? Yé káì káì ẹsẹ̀ má di mẹ́ta o.
Bẹ̀rẹ̀ lẹ́yà, bẹ̀rẹ̀ òṣì.
Ta ló ń jẹ lẹ́yà? Ya stupid. Orí ẹ̀ ò pé, orí ẹ̀ bàjẹ́. Wọ́n náà wọ́n mọ. Wọ́n mọ wọ́n mọ wọ́n náà bóyá wọ́n mọ. Wọ́n ẹ̀jẹ̀ tútù lára mi. Àtijọ́ ojú mi ń tutù. Owó tó ti jẹ tán. Arọ ti parí ẹ̀. Ẹ finish. Ó tutù. Ẹ̀wọ̀n láìkẹ́ bẹ́ẹ̀.
Ibo ló dá sí?
Everywhere. Ìgbà tí mo fẹ́ ọ̀nà toothpick ní ẹ̀. Ìgbà tí mo pọ́ǹpù ẹ ló padà lọ fárọ. Àmọ́ ròyìn àwọn ibi tó máa ń wà. Àwọn ibi tó máa bá dé ìwọ náà ò ṣe bọ́ eré. Ìgbà tẹ́mi wà lórí iṣẹ́ ẹ̀, gbogbo àwọn kìíní wọ́n lejú báyìí ni wọ́n ní self esteem, wọ́n lejú.
Kí ló wá ṣe ń sìn?
Wọ́n ti sorí kodò. I surrender náà wà. Níta mẹ́fọ́ gbé tá àmúlá ní abíyá. Àbórí ẹ bàjẹ́ wọ́n mọ wọ́n náà wọ́n mọ. Òbí mi. Dìde dìde wọ́n náà dìde.
Eléyìí tó dàbí toothpick. Ṣọ́ọ̀ṣì pè fún ẹ. Nínú ilé ta ni. Ó dà pé ẹ kì í ṣe yín léṣe. Máa jókòó lé yín lórí. Ẹ ṣí èrè ni.
Ló lọ láti àná ní láti àná kò tiẹ̀ kọ́ owó bọ́dà wo tó bá gbọ́ Ṣàngó àti àrà.
Ibo ló ń lọ? Kí lẹ̀ ń ṣe?
Rárá, mo sọ fún mi pé ṣókó wà.
Irú ìwọ nìborùn.
Mo ti mọ̀ náà, mo sọ fún India, mo lóun ló pè tó fi jáde wá síta. Látànà, ó ti bẹ̀rẹ̀ sí rírùkúrì. Wo ìwọ ń tiẹ̀, mi ní sọ pé ojú ọmọ ìyá mi, mo máa lé gbogbo yín dànù ni.
Ìwọ, Bùnmi. Where are you coming from?
Èmi àti Káyọ̀dé la jọ lọ sí patí. Ilẹ̀ wa ṣú, then a tún pàdé hold up lọ́nà. So mo á ní etí máa fi máa bọ̀ nílé torí ilé jìn síbi tá a lọ.
Ìwọ àti Káyọ̀dé lọ sí patí. Kí ló ṣe fóònù ẹ̀ náà? O ní fóònù dání náà.
Mo pè yín, nọ́mbà yín sọ switched off ní sà.
Fóònù mi sọ switch off. Bóyá kò lè pè mí.
Díà, ṣé bó ṣe yẹ ká ṣe máa bọ́mọdé ìwí lélẹ̀? Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń bọ̀ nínú ilé látàárọ̀. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń bá calm down bá sọ̀rọ̀ ń sìn. Kí ló dé? Ọmọ náà kó bá wà o.
Ní sùúrù, ní sùúrù.
Okay.
Wá ń bíbà. Bùnmi, láti wákàtí yìí lọ, I don't want to see you and Káyọ̀dé together again. It's either you take this house or kò fọwọ́ mú Káyọ̀dé.
Mi ò lè fi Káyọ̀dé lẹ̀ o.
Kí ló ń sọ lẹ́nu? Kí ló ń
O lè fi Káyọ̀dé lẹ̀. O lè fi Káyọ̀dé lẹ̀. Nínú òun bá ìsọ̀tún ló lè fi Káyọ̀dé lẹ̀. So tí n bá sọ fóònù ìfẹ́ máa rí ìdùnnú ọpọlọ ẹ̀, kí ló ṣe?
Níbo ló ń fẹ́ lọ? Fẹ́ padà.
Èkúté já ẹ̀jẹ̀ ni. Bọ́ síbí báyìí. Mo ní kó o bọ́ síbí báyìí. That person talk to me. Face here. Láyé tó bá máa jáde nínú ilé yìí. Are you hearing my point? Lukú, wojú mi. Tó bá máa kó nínú ilé yìí. For any reason you have to call me or you let her know. What's wrong with you? Mo dẹ̀ ń sọ fún ẹ sìn mi wojú mi, mi ò dá lábàá. Mo ń pa láṣẹ fún ẹni. Láti èní lọ, mi ì fẹ́ rí ìwà tí Káyọ̀dé.
Bọ̀dá mi, mi lè fi Káyọ̀dé lẹ̀. Kí ló dé Káyọ̀dé lẹ́nu máa sọ?
Máa jẹ fóònù máa jẹ fóònù ọmọ yìí lórí.
Ṣé Káyọ̀dé ló jáde lọ?
Fóònù yìí máa ní ìdílé pẹ̀lú
Bùnmi, why you like this? Bùnmi.
Rubbish. Ẹ̀yin méjì mò ń bá wí o. Ta ló gbé owó mi nínú ilé nu yín?
Àgbówó.
Mo sì ń bá yín sọ for the last time. Ta ló gbé owó mi nínú ẹ̀yin méjèèjì? Owó yẹn mo gbé sínú ilé ńbẹ̀ yẹn, mo fẹ́ lọ fi sanwó àwọn òṣìṣẹ́ mi. And we are getting to the end of the month. Ẹ jọ nínú ẹ̀yin méjèèjì. Ẹ máa ṣẹ̀wọ̀n o. Ta ló gbówó mi nínú yín?
Ọmọ bówó ṣe rí. Ọmọ bówó ṣe rí.
Ẹ jọ ṣówó rìn jáde ni.
Oh my gosh.
Ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n, àǹtí mi ọ̀hún. Tí mi lẹ́rù ló ṣe alákọ̀ọ́bá. Àǹtí mi, ẹ̀wọ̀n, ó ń kó ẹ jẹ́ kí n sùtọ́ tí mo mọ̀ ń pẹ́. Ẹ̀wọ̀n, èmi kò mọ̀ gbowó, Bùnmi ló gbowó. Bùnmi ni, Bùnmi ni, Bùnmi ló gbowó, mi mọ̀ kankan pẹ́. Bùnmi ló gbowó.
My dear, mo mọ̀ pé Bùnmi mi kàn fẹ́ wà too forward ni mo mọ̀ pé Bùnmi ló máa gbowó ẹ̀ because mo mọ̀ pé àbúrò mi ò kí ń jalè, but even communication rẹ̀ ó ti ń kọ̀rọ̀ good manners tiẹ̀ gangan.
Ǹjọ́ lè lọ bá mi gbé wá? Kò sígbà tí mi ò ní lọ ẹ̀ panu lé mo ì máa nà ẹ́ tó máa wò ó.
Mo yá ni, mo yá ni, mo yá ni.
Ògbó yá ni. Yes, èmi jẹ́ nápó.
Bọ̀dá mi, ẹ má.
Abájẹ́ microfinance.
Èmi ni gbọ́múlé látàtà máa wá ń gbowó lọ́wọ́ ẹ̀.
Ẹ má bínú, mo yá ni. Mo yá ni.
Ẹ̀jẹ̀ jọ torí Ọlọ́run, Ọlọ́run ní ba yí ẹ jẹ́. Sórí ó yìí máa kú torí máa lù ẹ́ pa ní ilé bẹ́ẹ̀ kó tó kúkú yẹn o lè gbowó mi lọ́rùn. Àṣàrà ìlú dúró.
Ẹ jẹ́ kó gbowó yẹn.
But meanwhile, èló ló ná owó yẹn?
Káyọ̀dé ni mo yá. Ó sọ pé wọ́n fi fún wa lílọ́po méjì ẹ̀. Gbogbo ẹni bá kó fún yín, gbogbo ẹni ní kankan bẹ̀.
Tó o yá Káyọ̀dé tó bá ti wá tí Káyọ̀dé bá ti jèrè.
Bọ̀dá mi bá lọ Káyọ̀dé ò yá.
Àwọn akó wa kò ní Káyọ̀dé yẹn máa.
Mo kú ọ.
Ń jèrè.
Bọ̀dá mi bá lọ Káyọ̀dé ò yá o.
Ọkọ rẹ̀ ẹjọ́ ọmọ owó wa náà bẹ́ẹ̀ ló lè pa ọkọ mi.
Ó wọ́ gbọ́dọ̀ wà ní
Wá wá wá. Mo mọ̀ pé ẹjọ́ gbé mi.
Èmi kọ́ mo gbé.
Èló ló kù? Èló ló kù bẹ́ẹ̀?
Kọ̀ra kan mẹ́rin fún mi péré ni ó bá mi ọ́tà ṣòkòtò méjì, top méjì látọ̀dọ̀ PK Glam Style, ọ̀rẹ́ tó wà ní Paris.
Ẹ gbà mí, gbà mí, jíǹsì méjì, ṣọ́ọ̀tì méjì. Ó dẹ̀ mọ̀ pé bí ló ti gbé owó ẹ̀. Ó mọ̀ pé bí ló ti gbé owó ẹ̀ tú tú jean pẹ̀lú top. Ọmọ olè àlọ́ sórí wọ̀.
Uncle, Ẹ bá mi sọ fáwọn madam pé mo ṣe ń dúró dè wọ́n.
Okay, ọ̀nà mi ò gbàgbé, máa pọ̀ lóyún tẹ̀kan.
All right, ẹ ṣé.
Thank you. Yeah.
Àǹtí.
Báwo ni?
Ẹ kú jẹ́ mẹ́ta wá.
Wow, you look sweet.
Ẹ ṣé máa.
Báwo ni gbogbo ẹ̀?
Àlàáfíà ni mà.
Yes. Wow, you look sweet.
Ẹ mọ̀ pé mo sọ fún yín pé mo ti ń ṣiṣẹ́ lọ́dọ̀ ọ̀gá kan. Owó tọ́dà ẹ̀ sọ fún mi ó gbé pẹ́ẹ́lí díẹ̀.
At least eléyìí better ju ìgbà tó wá last time yẹn lọ.
Màá mú wá rí yín ni mà.
Okay.
Ibi tí mo ti ń ṣiṣẹ́, ẹ̀gbọ́n ọ̀gá mi yẹn, the way tó ṣe ń ṣe, ó máa ń kanra gan. Nísìnyí gan, wọ́n tún wá sọ fún mi pé àwọn ò nídìí mi mọ́, pé àwọn ò fẹ́ kí n wá ṣiṣẹ́ ń bẹ̀ mọ́ rárá. Kò sí bí mo ṣe fẹ́ máa tọ́jú ara mi without not.
Ṣé wọ́n jẹ́ lówó ni ọ̀fẹ́ salary ni?
No, wọ́n fún mi o. Even gan tún máa ń dash mi lówó gbà mí.
Mo understand ẹ̀. Torí àwọn Yorùbá náà máa ń ní ọwọ́ tó bá dilẹ̀ lèṣù ń yá lò.
Yes, ma'am.
Ó dẹ̀ better kí èèyàn wá ṣe fẹ́ than kó kàn máa wá bí kí èèyàn máa fẹ́ lówó kó máa tọrọ owó ìyẹn worth. Kí ló sọ pé o read in school yẹn náà?
OND in marketing ni ma.
Oh wow, marketing yẹn tiẹ̀ dá. Ẹ department Mr. Femi nìyẹn. Oh no, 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 mo Mr. Femi, but má worry. Nǹkan tó kàn máa ṣe fún mi sì ni pé mo máa need the CV ẹ̀.
All right.
Tó bá ti mú yẹn wá, let me take it up from there.
Thank you, ma.
No, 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 Kò sí wàhálà.
appreciate, ma. Thanks, ma. Yes, ma.
Ọlọ́run.
Yes, ma. Mo fẹ́ máa lọ.
Ọ̀nà nísòro, jẹ́ kí n wọlé. Mo fẹ́ gbé báàgì mi kí n lè kó bàtà mi.
Okay, ma.
So máa tọ́.
Ṣé ma.
Mo fẹ́ introduce Bùnmi Owólabí fún yín officially. But because mo ti mọ̀ pé ẹ ti máa máa pàdé ẹ̀ lọ́fíìsì mi, yálà ìwọ ọ́fíìsì mi yẹn jáde ni máa ti pàdé ẹ̀ lọ́nà. But the reason why tí mo ṣe sọ pé kí n kúkú introduce ẹ̀ sí yín nìyẹn. Orúkọ ẹ̀ Bùnmi Owólabí ni.
You're welcome.
Bùnmi Owólabí, this is Mr. Ahmed.
Nice to meet you.
The pleasure is mine.
Àwọn ló head the IT department wa. Bí o ṣe mọ̀ yìí pé a ní companies, kò ń ṣe company nìkan la ní. Èmi kan mo kàn head bí báyìí. A ṣì ní another company sẹ́ pé oríṣiríṣi nǹkan là ń produce níbẹ̀. But Mr. Ahmed ló wà in charge IT. Kò sí nǹkan tó bá fẹ́ mọ̀ nípa iṣẹ́ yìí, tó bá fẹ́ máa wọnú Google kó wọ, ah, no, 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 no. Field wọn yẹn wọ́n good gan bẹ́ẹ̀. Any data information, anything pertaining to this company, go to Mr. Ahmed. Àwọn ló wà in charge. And the second person, Mr. Femi. Wọ́n ṣe wò, Mr. Femi nìyẹn. Tó bá ń gbọ́ the tough man in this company, àwọn nìyẹn. Wọn ò gba rubbish o. Ah, no, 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 no. Wọ́n dẹ̀ mọ iṣẹ́ ibi iṣẹ́. Àwọn ló head marketing department wa. The reason why tí mo ṣe jẹ́ kí àwọn méjèèjì wà níbí báyìí ni pé mo fẹ́ jẹ́ kán mọ̀ ẹ́. And besides, you are not working under me, you are working under him as a head of the marketing department, you understand? Mo dẹ̀ fẹ́ kó mọ̀ wọ́n dáadáa, so kó máa lọ sọ́fíìsì wọn, àwọn nǹkan tí ò bá mọ̀, so wọ́n máa put it through.
All right.
Mr. Femi, Bùnmi Owólabí nìyẹn.
Nice to meet you.
Thank you.
Madam, based on our last discussion, mo sọ fún yín wípé ẹni ní láti lọ fún 6 month training. Ẹ mọ̀ pé mi ò like kí n máa bá àwọn amateur ṣiṣẹ́. They will slow me down and that I don't like. Wọ́n ní jẹ́ kí n perform bó ṣe yẹ kí n perform and it's going to affect me, it's going to affect the company, which I don't want us to even try.
Mr. Femi, ẹ máa take it easy. Ah, ah. Hey, wọ́n ń sọ pé èèyàn burú, èèyàn le. Aṣọ máa ń tọ́jú oníkà mẹ́sàn-án kan ni.
Mi ì ká nǹkan kan, mo kàn ń try jẹ́ kẹ́.
Ẹ tètè máa take it easy. Alẹ́ burú ẹ tough, ẹ dẹ̀ tún ṣú ẹ̀. Ọ̀rọ̀ yín dàbí ẹni tó lọ sójú ogun ni, tó náà ń pa màálù 10. Ẹ tá àbá ti rí ní tó pa, ìgbà tó dé ló tún pa adìyẹ 10. Ṣé tí ilé òṣojú wa ni?
Mo mọ̀ pé anything tó bá máa pa mí lára, I have to let you know. I don't want anybody to slow me down. That's what I'm trying to say.
Just calm down. Ẹ má worry, tí 6 month course yẹn ó máa lọ, but kò kàn ṣe calm down ni. Ṣì jẹ́ kó bẹ́ẹ̀ ṣiṣẹ́ náà, ó sì máa wọ́wọ́ ẹ̀, ò wá lè put it through. The time, yes.
Excuse me? Without training?
Ó sì máa lọ fún training.
Thank you, ma'am.
Well, from document tí ẹ submit sí company wa, I realized pé you were born January 2nd, 1986.
Yes.
But OND holder ni.
Yeah.
Ma, OND holder without experience, I don't think we should do that.
I think what Mr. Femi is saying is very indispensable. Training I need it because she can't work with us with an OND without experience.
Exactly.
No, no, ẹ calm down. Báwọn kan ṣe ń ṣe ní company wọn kọ́ la máa ṣe ń bí báyìí. But we are talking about experience. Eh? Tí wọn ò bá kọ́ ń bì kan, báwo ló ṣe fẹ́ ní experience níbòmíì? At least àwọn kan máa sọ pé okay, èèyàn kan o, kan tó gba àwọn èèyàn síbi iṣẹ́ o, wọ́n láti ní 5, 6, 10 year experience. Àwọn tí wọn ò lọ sí tí ẹ gbà, báwo ló ṣe fẹ́ ní experience yẹn?
So I think I need láti tètè.
It's okay, it's okay. Má worry, àwọn ará ẹ lọ́fíìsì.
Thank you, mama. Appreciate you.
Ó máa jọra náà. Èmi náà nínú àwọn báàgì yìí tó wá ń yà mí lẹ́nu pé báàgì ṣe jọra tó exactly méjì yìí nìkan.
Sórí báàgì tó ń wò yìí?
Yes, sir.
Kì í ṣe kó jọ títí ẹ o. Báàgì ẹ gangan ni mo gbé síta yẹn.
Ah, how come? Ṣé ṣílẹ̀kùn wọlé lẹ́yìn mi ni tẹ?
ATM ẹ ní, ATM ẹ tó lọ ní.
ATM.
Ẹ ìyàwó ẹ.
Oh, wow.
Ẹ ó sọ pé ó ti tó gẹ́, wípé ó fẹ́ fi lúlù bá tòun jẹ́, òun kó jáde fún ẹ. Ó dẹ̀ palẹ̀ mọ́ gbogbo ẹrù ẹ̀. Mo á sọ wá, títọ́kọ ẹ ńkọ́, o ò lè fẹ́ ẹrù ẹ sínú bí o. Ó dẹ̀ bẹ di ẹrù ẹ, èyí tó wúwo àti tó kéré inú ẹrù ẹ, ó bẹ dì sí inú báàgì. Mo dẹ̀ kó gbé jáde, kó gbé síbí, kó má gbé lọ. Tó ẹrù ẹ nìyẹn.
Bùnmi kẹ́rù lọ, ó dẹrù mi.
Say what?
Bùnmi, ó kẹ́rù lọ, ó di ẹrù mi. Since mo jẹ́ pé tenant à ń sanwó, mi rò pé nílẹ̀ láti wọlé lẹ́yìn mi, ẹ bá jẹ́ kí n dé, and then kí ló ṣẹlẹ̀ kẹ́rù síta?
Ọdún kèlò ní ìjẹ́ ti sanwó bẹ́ẹ̀?
Tí bá ní nǹkan sọnù ńkọ́?
Ó gbalé lọ́wọ́ mi. Ẹni tó gbalé lọ́wọ́ mi ló kó ẹrù ẹ̀ jáde. Ìwọ kọ́ ló gbalé.
Èmi mo rán wá, sir. I'm the man.
Ẹ lọ bèrè lọ́wọ́ ẹ tó rán wá yẹn wípé wọ́n ti kẹ́rù jáde, nítorí mi ò tẹ̀ mọ́ ẹ rí.
And then again, sir, ẹ má bínú. A ní TV, a ní chairs, I mean, ẹ dẹ̀ lock gbogbo ẹ̀sùn lé ẹni pé wọ́n kẹ́rù kan. What's going on now?
Wọ́n ti pe àwọn tó máa wá rà yẹn. Tí n bá tà, kò ká owó tẹ jẹ mí nínú ilé yìí.
Ẹ sà.
Owó ọdún 2 lẹ jẹ mí.
Ẹ sà, àwa kọ́ la máa kọ́ jẹ gbèsè o. I mean, because of 2 years, ẹ̀mí wa tó jẹ́ ló máa sán náà. Ah, ẹ̀mí tó jẹ gbèsè ló máa sán, ẹ má ṣe báyẹn.
Ẹ ṣe kẹ́mi tí tó san, kẹ́mi tèmi wá kúrú.
Kò sẹ́ni tó fẹ́ kẹ́mi yín kúrú, ẹ má ṣe báyẹn. Ẹ ẹ say I'm an educated person o. I'm OND holder ni mí.
Ṣàlàyé.
Ẹ mo ń jẹ́ kó yé yín náà ni, sir. Ìyàwó ìpínlẹ̀ trade them bad. I know my right. I know the law. I know how it works. Ẹ lè kẹ́rù síta yín pé kínní. What the bàbá ẹ wo
Wo look here, kí ló wo ló ń lọ? I know my left o, tí wọ́n bá mọ right àbí ó yá wèrè ni. Ẹ̀mí gan orí mi gbálẹ̀ kékeré.
Ẹ ṣe báyìí tẹ́lẹ̀.
A fìjà bẹ̀rẹ̀, a dẹ̀ fẹ́ fìjà parí ẹ̀.
Ẹ ó dà mi ò bá yín jẹ́, ẹ má bínú, ìfẹ́ wọlé.
Ọ̀dẹ̀ mi fẹ́ jà.
Ẹ sà ń diwọ́.
Mo ń díwọ́ o. Sórí left mi tó ń wò yìí, saipon ni. Tó bá bẹ́ẹ̀ lórí wàá rò bá má lọ làwọn ẹ lórí. Ṣó yá wèrè tẹ́lẹ̀ ni?
Kí ló ẹ sà, ẹ má ṣe ń diwọ́, ẹ má diwọ́.
Àbí kí ló 25 kilo ni o.
Ẹ sà, nígbà tí diwọ́ ṣe má lọ diwọ́. Ní kí ni?
Tí bá jọ̀mú ẹ lórí.
Ẹ sà.
Ẹ kí ni?
Kí n ṣe set ní jàre, ẹ kó ẹ má ṣe báyẹn.
Èmi tẹ̀ mú ọmọ tí Má worry.
Ẹ jẹ́ ká jọ ẹ sà. Ẹ kí lẹ fẹ́ ṣe? I'm a graduate. I know my right now. I know the law. I know my right.
I know my left.
Ẹ lọ sẹ́ńtà iná ẹ pọ̀ lọ́rùn ẹ dẹ̀ mú fún ìhàlẹ̀, ṣé mo jalè ni?
Igbákejì Ọlọ́run.
Ah, wetin dey sup now, baba? Wetin dey sup now?
Igbákejì Ọlọ́run.
I be graduate o, OND holder. I be graduate.
Ṣàlàyé fún mi.
I dey tell you make you dey clear you.
Ẹ méjì ṣàlàyé.
Ah, I be graduate o, kí lẹ́yìn ranjú mọ́? Ẹ pẹ̀lẹ́ o, mọ́mí Ṣìkẹ́mi, ẹ kú ran. Ẹ tó dé la rí o.
DPO.
Ẹ
Ah, kọ́kọ́ máa tabà nínú ilé mi. Ọmọ tí mo ní wọ́n ń tọ́jú orin sí lọ́wọ́ nínú ilé mi táwọn olè máa ń kó bọn lé lọ́wọ́. Ẹ ó ti bẹ̀rẹ̀ wàhálẹ̀. Ẹ wọ́n tẹ̀ ṣẹ̀ kó gbogbo ní dé ńsìn ni. AK-44, ẹ mi ò tẹ̀ mọ orúkọ tó ń pè. So ó wà ń bí, ó dẹ̀ ti sọ pé òun ń padà bọ̀ lálẹ́ wá rob gbogbo àdúgbò. Ìjà tá à ń jà lọ́wọ́ nìyẹn. Mo dẹ̀ ti ní instead tó máa fi rob gbogbo àdúgbò, wípé mi ò ní gbà fún. So
Ẹ ṣe wo ní kò báyìí ṣé mo èmi sọ pé mo mọ àárọ̀ àwọn ẹ̀jẹ̀ lọ́mọ o.
Ó ti yá mi.
Bàbá dẹ̀ ní o.
Ó ṣe dúró.
Ẹ dẹ̀ bímọ o.
Mo sọ fún ẹyin pé ò ní wò tán sẹ̀.
Ẹ bímọ.
Ṣé wàá wò tán báyìí? A wà ní tábà ń sá lọ. Àárẹ̀ ò yá.
Ma. I'm sure you like me rárá.
Ah, no, at all.
Okay, or dislike me. After all I've done to you, after all I've said to you. No, if you do, sincerely mean blame me. I won't. And I don't want you to blame me too. Because Bode is all I've got.
Yes.
Is everything to me. And as a sister, I have to protect him. And that was all I did. Because ó kọ́kọ́ strange sí mi, ó kọ́kọ́ wà awkward, as in, no wonder why, a fine girl like you don't fall in love pẹ̀lú a guy on a wheelchair. So my thought was, okay, owó ni, and that was why I was always calling you a gold digger. But over time, I came to the conclusion that truly, truly, àbúrò mi really like ẹ. As in, he loves you. I even tried to test him one day. Mo gbé ex ẹ̀ wálé, thinking that bóyá ex ẹ̀ ló ṣe love. And he was like, "Hell no, that it was you." Hmm? So, accept my apology. Ká sọ pé ìwọ ni mo ṣọ́ọ̀bù máa ṣe worst thing. And the baby. Oh, you're surprised that kò sí nǹkan tá àbúrò mi ò kì í sọ fún mi, a lè já o. But he loves me and I love him too. But I'm not taking your place. So, ọmọ yẹn, UK ló máa fi sí. That shouldn't be a problem.
Oh, I'm so
I'm a citizen lọ́kọ ẹ̀. So, come on.
Thank you, ma.
Kò mo sọ lẹ́yìn bí ọdún bẹ́ẹ̀ tó fẹ́ sọ lójú ẹ̀ sí sórí kò a lè involve bí ọdún.
No. What is it? Kí lè fẹ́ involve me? I heard my name.
Ó máa smart mi. Èyí sọ fún kò pé kò pé mi ò fẹ́ gbọ́ láyé lọ. Yes now.
But o mọ̀ pé mo lè ṣe nǹkan kan.
No, hold on, hold on. Cole, see me now. But I don't like this now.
What?
Ah, ọkọ mi ni now. O ṣe máa lo owó fún ọkọ mi.
Really?
Mm-hmm. Yeah, show him some respect.
Ṣé kí n tú gbogbo ẹ̀ ká kú fọ́ lójú?
Kí ló fẹ́ fọ́?
Wọ́n lọ sọ fún mi kọ́kọ́ ẹ gbọ́dún kan lọ́wọ́ ẹ̀.
Yeah.
Ìwọ́dẹ̀ gbọ́dún 2 lọ́wọ́ tèmi.
Yes.
5 years ní age grade o. Age grade kan náà gbogbo wa.
Ṣé wàá rí ọdún kan àbí 3 years ẹ̀ ṣó lè ríra lórí gbá?
Ọmọ gbàgbé tí màá mo ti máa pe kó ń bọ̀dà.
Bọ̀dé, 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 ah ah, what now? Ṣé mo kí èmi àti Bọ̀dé pàdí ni wà náà?
Wọ́n tí mo gbé jà ẹ̀.
Bọ́ọ̀lù
Ẹ jẹ́ àwọn ẹgbẹ́ kóòlù àjọgbà yunifásitì ni, àjọka class ni.
Ṣùgbọ́n pé mo ní kò yẹ pé wọ́n lórúkọ.
Okay, wait, wait, Bíọ́dún. Ṣé tí bá pè láti o máa dáhùn?
Ìwọ pè náà jẹ́ gbọ́.
Okay. Aunty Bíọ́dún.
No, that's awkward. Nah. Ṣe má pè mí láǹtì mọ́. Darling, are you ready?
Má dá wọn lóhùn. Ẹ́
Má dá wọn lóhùn. Wọn ló ní kò wá.
Okay, má dá lóhùn.
Oh, yeah. Are you ready, darling?
Yeah.
Okay, so guys, Èmi àti sweetheart mi, we're going out.
Yes, ma'am. I'll miss you.
Don't expect me, oh.
Miss you.
Okay?
So, Bọ̀dé.
Well,
I'm not coming late. I'm not coming home tonight.
But to be sincere, I'm not gonna miss you. I need some time, private time with my woman.
I need some time with my man too.
All right, baby. I still love you.
I love you more.
Okay.
Abẹ́ orí àmúrí òṣùwọ̀n àfìgbà tó yí dá sínú àrò. Ibi àti mọ́lẹ̀ òjìnà, ibi àti málágbára tó kóró. Ìgbà yìí ló máa tó mọ̀ pé kíjìpá kì í ṣàwọ̀. Ìgbà yìí ló máa tó mọ̀. Ó ti gbàrọ̀, abẹ́ orí alágbàro yege. Kò sunwọ̀n rárá. Ibi àti mọ́lẹ̀ ò jìnnà. Kò jìnnà rárá. Ó tó kóró, ó tó lẹ́ẹ̀kan. Pé kíjìpá kì í ṣàwọ̀. Ọ̀rọ̀ Wo ló wà lẹ́nu aláṣọ pípọ́n? Ó fẹ́ràn ikú ń gbọ́n sí àgbọ̀nrín nù.